Suffer, suffer.
Anyone who knows not where the rain starts to beat him will never know where it stopped. The Nigeria 1999 Constitution is the poison pill killing Nigerians every day, bit by bit. Because inside this Nigeria 1999 Constitution, there are 68 federal exclusive items holding the key to our development and progress in Nigeria. And the Fulani-led federal government has deliberately denied Nigerians progress via the power of that 1999 Constitution. For instance, in the 68 items on that exclusive list, the federal government holds the exclusive right to provide the people with quality electricity, water, good roads, good healthcare, and schools. But in all of this, I'm sure you'll agree with me that the federal government has woefully failed us. Taking down that evil book of Lucifer is the key to our development and progress. It is either we turn off the tap from which the polluted water of bad governance runs, or we continue to mope in silence forever. Taking down the 1999 Constitution is a task that must be done. So come on, join hands now with the Alliance Partners for the Movement of a New Nigeria, MNN, to kill the Nigerian 1999 Constitution.
Nigeria jaga jaga. Everything scatter scatter. Poor man dey suffer suffer. Gbosa gbosa.
This message is brought to you by the Voice of Liberty International.
Why you must go? Why you must go?
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Afenifere and Afenifere Renewal. People wants to know the difference. And who
Okay, we'll go ahead so that maybe there's something else I will need to answer.
Okay, in Wikipedia, because a lot of people, when they want to find out about something, they go to Wikipedia to go and find out about it. And the information there is very wrong because they were saying some people established Afenifere, but as far as I'm concerned, Afenifere is the Yoruba name that was given to AG in those days, which was owned by Awolowo. Am I right, sir? Can you give us a very
Okay, let me tell you about the very meaning of Afenifere and how it came about. It was in 1951. We're actually going to celebrate 70 years of Afenifere in March. So I've just told you something now. Because it was actually in March 1951 that Afenifere was established. Now, what happened was this. The AG had as a slogan, "Life More Abundant." And that was elitist because that is a whole lot of English. And you can imagine 1951. So they needed to have a translation into Yoruba, and it was Chief AMA Ake who suggested Afenifere, and it was adopted. It was well loved by everybody who attended the meeting on that day, on a certain day. So that is just it. Life More Abundant became Afenifere in Yoruba. And it was in 2003 That some people went to the Afenifere headquarters in Jibowu and tried to take it over. And these people were particularly, how will I call it, so emboldened to be able to do that forceful takeover by the then governor of Lagos State, Tinubu, Bola Ahmed Tinubu. So he had some disagreements with the Afenifere leaders. And it was simple. They wanted, he was never Afenifere. He was just a player in the NADECO period. He was never Afenifere. Afenifere of Lagos then was headed by Alhaji Ganiyu Daudu. They wanted Funsho Williams to be the governorship candidate in 1999. In fact, it was two local governments from Ibadan that came to conduct that primary. But for some reason, Tinubu was able to emerge the winner just by three or four delegates, because they didn't allow Alimosho delegates to be counted for some reason. So that was how he became governor. So they told him to share the positions between Afenifere and his own group. And his answer then, I remember very well, was that mi ò mọ arithmetic. Meanwhile, they said, "Let's do it 50-50." He said, "Mi ò mọ arithmetic." They even told him, "Okay, take 60, and Afenifere will take 40." He still said, "Mi ò mọ arithmetic." Those who attended that meeting then, I think General Akinade was there for the main Afenifere. Baba Fasoranti, who is now the leader, was the chairman, and Yinka Odumakin was the secretary of the committee. So he later reacted by forcefully trying to take over the Afenifere office. That was in 2003, he was still governor. And that was the beginning of how they now broke away when they couldn't now particularly achieve that. There was still a kind of meeting to reconcile his own group with the main Afenifere at the IITA grounds in Ibadan. But after everything failed, Tinubu now established the Afenifere Renewal. And we keep asking up till this day, why use our name? Why use our name? Why call it Afenifere Renewal? Why don't you take another name from somewhere? Since you've broken away from us, you went and formed AC, then ACN, then went to APC. Leave our name. And they continue to call themselves Afenifere Renewal. And when they want to do some hanky-panky, they won't even put renew there. They will say Afenifere is doing this. Like when they went to see Mr. President, when they went to see Buhari last year, you can imagine Tinubu with Papa Oshoba and some other renegades who had left Afenifere since 19, some perhaps since, because Baba Fasanmi, who is late now, he actually left in 2001, and those who left in 2003, they still call themselves Afenifere. I mean, how can that be done? How can that be said? How can that be something that anyone would want to do except to make mischief? They left. They don't attend our meetings. They don't have anything to do with us. And 2003 to this day is 17, 18 years. So why continue to play that kind of a farce game? I mean, it's a complete farce. It's ridiculous.
Baba, can I come in before you continue? Can we change it to Yoruba because our people are complaining? Èmi mo bẹ̀rẹ̀ English yẹn, sir. Ẹ jẹ́ ká yí sí Yorùbá, sir.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn kan wọ́n fẹ́ fi, nítorí pé wọ́n jẹ́ gómìnà ní 2003, wọ́n fẹ́ fi ọwọ́ ọlá gbá Afẹ́nifẹ́re lójú, nítorí pé àwọn tá à ń sọ yìí, wọ́n ṣe Afẹ́nifẹ́re láti ìbẹ̀rẹ̀. Mò ń sọ̀rọ̀ nípa Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú. Ìgbà tí Ó fẹ́ díje pé kóun ó di gómìnà ní 1999. Òun àti Fúnṣọ́ Williams, olóògbé Fúnṣọ́ Williams, ni wọ́n jọ fagagbága, ṣùgbọ́n àwọn Afẹ́nifẹ́re wọ́n fa Fúnṣọ́ Williams sílẹ̀. Politics, òṣèlú tí Ahmed ṣe kó tó di pé NADECO dé, òun ni òṣèlú Yar'Adua, ẹ̀gbọ́n eléyìí tó jẹ́ president, General Yar'Adua, òṣèlú yẹn ló ṣe. Ìgbẹ̀yìn lòun àti Àtíkù ti jẹ́ ọ̀rẹ́ tán lẹ̀ tí ń bára wọn bọ̀ díẹ̀díẹ̀. Òṣèlú yẹn ló ṣe, ṣùgbọ́n àti NADECO dé, ó bá wa ṣe NADECO, ṣùgbọ́n a mọ̀ náà pé bó ṣe ń bá wa ṣe NADECO, òun náà ló ń ṣe tàbáchà. Òtítọ́ tó rọ̀ bá débẹ̀ ńjọ́ mi máa sọ.
Bẹ́ẹ̀ni sà.
Ìgbà tó dẹ̀ wá dípò di gómìnà, nítorí pé wọ́n díje ní local government méjì méjì nìbàdàn, ti South East, Ìbàdàn South East àti Ìbàdàn North West, no, not North West, sorry, Ìbàdàn South East and Ìbàdàn North East. Wọ́n ní kó lọ conduct Primary yẹn lẹ́kọ̀ọ́.
election yẹn.
Ṣùgbọ́n nítorí pé àwọn kan jà ní Àlímọ̀ṣọ́, wọn ò gba ìbò Àlímọ̀ṣọ́ wọlé, òun ló fi rí Fúnṣọ́ Williams ló fi jẹ́ Àwọn delegate mẹ́ta ni ó fi win Fúnṣọ́ Williams.
Ló fi tayọ.
Ṣùgbọ́n Afẹ́nifẹ́re ìgbà náà pé wẹ́ òun náà wọ́n náà ti dára wa. Wọ́n wà tó máa ṣe tó fẹ́ ṣe wọ́n ṣe máa pín ipò. Afẹ́nifẹ́re wọ́n wá gbé ìgbìmọ̀ kan sílẹ̀ torí mo rántí ń gbà yẹn pé General Kẹ́hìndé ó wà nínú ìgbìmọ̀ yẹn, bàbá Fáṣọ̀tì tó jẹ́ leader gbogbo wa, leader Yorùbá, he was, àwọn náà wà ní àwọn ní chairman committee yẹn. Yínká Odùmákin, ọ̀rẹ́ mi tímọ́tímọ́, òun ni ó jẹ́ secretary. Wọ́n dẹ̀ débẹ̀, wọ́n ní jẹ́ ká pín kínní yìí o, àwọn èèyàn tiẹ̀ tí wọ́n bá wá sí láfẹ́nifẹ́re àti àwọn èèyàn tó wà láfẹ́nifẹ́re, ká ṣe ní 50-50. Ó lóun mọ nǹkan tó ń jẹ́ arithmetic. Wọ́n ní n tó ń sọ yìí ò dáa, ó máa gba ẹgbẹ́ jẹ́, kí a ṣe ní 60-40, kí wọ́n mú 60, kí Afẹ́nifẹ́re mú 40. Nígbà yẹn, bàbá Ganiyu Daudu ní chairman Afẹ́nifẹ́re lẹ́kọ̀ọ́. Ó lóun ò tún gbà. Wọ́n ní ó dà kó wọ́n mú 70%, kí Afẹ́nifẹ́re mú 30. Ó ní mi ò ń bá yàn pín ẹran. So ìgbà yẹn nìjà yẹn wá dé pé àsíá Afẹ́nifẹ́re olùfidébi tó dé, wọ́n kàn gbà ẹ́ nì, ṣùgbọ́n pé wọ́n fẹ́ dá ṣe ní ṣeéṣe. Ìgbà tó ń dẹ̀ máa react, ibi tí Afẹ́nifẹ́re ń lò ńgbà yẹn bí head office, ó wà ní Jíbó ní Yaba. Ọ̀rọ̀ ọjọ́ kan ló kàn dé, ló kọ́ àwọn thugs wá àti àwọn agbófinró díẹ̀díẹ̀, wọ́n ṣáà lé àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Ọmọbìnrin kan ní secretary ńgbà náà, Abagun Kọ́lé ọmọ Lolú tó jẹ́ national organizing secretary, òun náà wà ń bẹ̀ níjọ́ náà. Kò jọ ìpàtí kúkú náà ṣàfẹ́ fi gbàbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ wá ṣe, àwọn àgbààgbà Afẹ́nifẹ́re náà dé. So torí kò lè rán àwọn amòfin, kò lè rán àwọn agbófinró dáadáa, kò lè sọ pé kọ́lọ́pàá lọ lé wa kúrò ńbẹ̀, nítorí pé ọlọ́pàá gan kí wọ́n fẹ́ sọ pé àwọn rí lọ́bẹ̀ tó fi wá wọ́wọ́, àwọn tọ́ọ̀gì náà ló lè lò. Ṣùgbọ́n àgbà táwọn leaders wa náà dé, wọ́n ṣàlè ọwọ́ tàwọn náà ó ju ti tàwọn tọ́ọ̀gì lọ. Ṣùgbọ́n nítorí pé òun gómìnà àti gbogbo ẹ̀, àwọn kan náà ṣáà ní òkè ẹja parí ìjà, nǹkan tó wà bẹ́ẹ̀, ẹja parí ẹ̀. Òun ò wá tún wá sí meeting yẹn. Wọ́n wá tún ṣe meeting yẹn nìbàdàn ní IITA, kò wá. Ṣùgbọ́n àwọn tó rán wá, at the end of the day, àwọn yẹn tẹ̀ tí wọ́n ti pinnu lọ́kàn ara wọn pé wọ́n máa lọ dá ẹgbẹ́ míì sílẹ̀. Ìgbà yẹn náà wá dá
Afẹ́nifẹ́re ní wá sílẹ̀.
Group ni wọ́n dá sílẹ̀. Kàkà tó bẹ́ẹ̀ ló orúkọ míì, orúkọ Afẹ́nifẹ́re náà ni wọ́n ń lò. Ẹ bá wa Afẹ́nifẹ́re, ọ̀rọ̀ tí mò ń sọ lónìí, ẹ lọ bèrè dáadáa. Kò bá wa ṣe Afẹ́nifẹ́re, ó kàn bá wa ṣe NADECO ni. Kò bá wa ṣe Afẹ́nifẹ́re. Kò sínú àwọn tó jókòó sẹ́sẹ̀ Awólọ́wọ̀ tàbí wọ́n jókòó sẹ́sẹ̀ bàbá Ajásin, àbí wọ́n bá ẹnìkankan ẹgbẹ́, àbí wọ́n bẹ́ gan nígbà tí bàbá Adésànyà tí wọ́n take over. Nǹkan táwọn kàn ṣe ni pé wọ́n wá jẹ mùdùnmúdùn June 12, bí wọ́n ṣe di pé Afẹ́nifẹ́re ló ṣe Bí wọ́n ṣe ní ìgboyà tí ilẹ̀ Yorùbá fi bá Abacha jà. Tàbátà ìrántí ń gbà yẹn, àwọn leaders Afẹ́nifẹ́re nationwide tó bá ti mú bàbá Ajásin náà, máa mú bàbá rẹ̀ wọn rẹ̀. Bàbá Ajásin kú, ìgbà yẹn ni bàbá Adésànyà jẹ leader. But ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Rìwánì, wọ́n pa ìyàwó Kudirat, wọ́n yìnbọn lu mọ́tò leader ńgbà náà, bàbá Adésànyà. So bàbá Adébánjọ, Abacha lóun ló pa Kudi, òun ló pa Kudirat. Àwọn náà wọ́n lọ lò bí ọdún kan ní detention. Bẹ́ẹ̀ náà mú Olúfàlàyé náà, wọ́n ní after tí wọ́n ti so bàbá Fáṣọ̀rántì mọ́ ceiling fan, wọ́n ṣọṣẹ́ fún Afẹ́nifẹ́re. Kò sí ń bẹ̀ ní gbogbo yẹn, kò tiẹ̀ ṣe ara wa. Ó lọ sílùú òyìnbó, ó bá nú àwọn tó dára wa pàdé ńbẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ fẹ́ tán díbi tí Abacha dẹ̀ kú, tí wọ́n ní òkè kí Yorùbá o, torí gbogbo yẹn ni Afẹ́nifẹ́re ó tiẹ̀ wá sọ pé àlọ́ bá ṣe àṣẹ Nàìjíríà mọ́. Ọ̀rọ̀ pé à ń lọ, à ń lọ, afẹ́ àti ẹ̀ ṣe Nàìjíríà mọ́ rárá rárá, òun ni Afẹ́nifẹ́re jókòó lé títí títí tí ó wá di pé àwọn ìlú òyìnbó dá sí pé ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Àwọn northerners náà wọ́n ti wá rò pé tí Yorùbá làwọn ń lọ, kíní máa yóò máa le díẹ̀. Wọ́n tiẹ̀ ní òkè, ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n ti produce Yorùbá méjì láti jẹ́ presidential candidate. Bí Olúfàlàyé bó ṣe jáde fún Afẹ́nifẹ́re nìyẹn, tí àwọn tó gbé Ọbásanjọ́ dìde, tó gbé Ọbásanjọ́ dìde, tí kì í ṣe ara wa ní
Afẹ́nifẹ́re.
So ìgbà yẹn nìkan náà ni Tinubu náà tó náà tó jáde. Ìmọ̀ kó jáde náà, gbogbo náà la mọ̀ pé bó ṣe ń bá wa ṣe náà ló máa ṣe. Tí wọ́n lè jẹ́ pé mo purọ́, ẹ lọ béèrè lọ́wọ́ Kọ́lá, Kọ́lá ọmọ Abíọ́lá, kẹ́ni Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀ sọ báyìí ó pé Tinubu o, nígbà tí à ń ṣe June 12 o, ó sì bá Abacha sọ pé kóun ó jẹ gómìnà l'Ékòó, pé tóun ò bá rí jẹ nígbà tán ní pé wọn ní fi civilian ṣe, ó ní ó dáa tán, kọmíṣánná kọ́, ẹ lọ bèrè lọ́wọ́ Kọ́lá tí ń bá purọ́. So kò fara dúró tì wá gangan gan, ṣùgbọ́n nígbà tó di gómìnà ẹni ó jájọ pin báyìí tí ó gbà, ìyẹn náà ni ìjà fi dé. Wọ́n lè fi orúkọ Afẹ́nifẹ́re yìí lẹ̀ nítorí pé àwọn kọ́ ni wọ́n ní àwọn ẹni tí ò fara gba ètù, tí ò fara gbọ́ta, táwọn Afẹ́nifẹ́re ti fara gbà láti nígbà tí wọ́n máa sọ Awólọ́wọ̀ sẹ́wọ̀n 1962. Nǹkan tó sọ sẹ́wọ̀n fún ni pé ó ń ṣe ètò bí ó ṣe gba ìjọba ní tipátipá lọ́wọ́ ìjọba Bàlẹ́wà náà tì mọ́lé fún, tí wọ́n ní kó lọ lu ẹ̀wọ̀n 15 years. Àwọn Afẹ́nifẹ́re tó tẹ̀lé wọn lọ sẹ́wọ̀n, nínú wọn sì wà láyé. Nínú wọn náà ni bàbá Fáṣọ̀rántì, nínú wọn náà ni bàbá Adébánjọ. In fact, bàbá Adébánjọ, àwọn tiẹ̀ wà ní Ghana. Wọ́n ní wọ́n lọ ń ṣe ètò bí wọ́n ṣe máa kọ́ àwọn ọmọ wọn, àwọn ọmọ wa ní Ghana tó kó lọ sí Ghana, ṣe máa gba ìjọba lọ́wọ́ Balewa. Nkrumah tiẹ̀ kọ́kọ́ sọ pé kò kí ṣe kí Nàìjíríà ò déédéé sọ pé kóun fi bàbá Adébánjọ lẹ̀. Wọ́n gbà tí wọ́n lé Nkrumah kúrò ńbẹ̀, wọ́n dá bàbá Adébánjọ padà sí Nàìjíríà, àwọn náà tún bọ́ sẹ́wọ̀n. So àwọn tó dúró ta Awólọ́wọ̀ títí ní gbogbo UPN, gbogbo ẹ̀ wọ́n wà ńbẹ̀, wọ́n ò sí ńbẹ̀. So wọ́n yẹ tó fi ń lo orúkọ Afẹ́nifẹ́re tẹ́ ẹ̀ lọ wágbẹ́ tí àfi wọ́n ran iṣan ti orúkọ Afẹ́nifẹ́re náà ni, tí wọ́n sì wá ń pè tí wọ́n ní rìnwá àti sọ̀rọ̀ àgbín, torí gbogbo àmọ̀ pé ewé kan wà lóko tó ń pè ní ewé àlùpàídà yìí. Àwọn tó mọ̀ pé original wà, wọ́n mọ̀ pé original wà, pé if it's not Panadol, it's not Panadol, Panadol, pé gbogbo ìlú mọ àwọn tí wọ́n máa ń dúró ti àwọn. So ńgbà tí gbogbo ẹ̀rẹ́ ẹ̀dẹ́ yìí náà, Afẹ́nifẹ́re nínú àwọn kí náà fi ń ṣe, wọ́n fi ń kó àwọn kan, wọ́n fi ń kó wọn ní ìgànnì, wọ́n fi ń kó àwọn kan, wọ́n fi ń kó wọn ní ìgànnì. Nígbà táwa dúró pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àwọn ò lè máa ṣe pé ká máa wá gbogbo bí owó ṣe yóò ṣe jáde lápòjọba àpapọ̀, tó ṣe pé owó tí ó ń ti ilẹ̀ Yorùbá bọ́ sí ìjọba àpapọ̀, ó ń lọ sí bí 60%, a sì rí 18% gbà padà. Ṣé báwo ló ṣe máa ṣe é ṣe nígbà tí Afẹ́nifẹ́re pariwo yẹn ní 2007? A bá Yar'Adua sọ pé nǹkan báyìí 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 òun ló ń ṣẹlẹ̀, ẹ jẹ́ kó ní kálukú padà lọ sí region ẹ̀. Nǹkan tí a kọ́kọ́ bá Ọbásanjọ́ sọ yẹn, òun ń tà láti ṣe irú Constituent Assembly yẹn náà, ṣùgbọ́n ìyẹn wọ́n dàrú, wọ́n dà tọ́básanjọ́ yẹn rú. Àwa náà la ní ó láti ṣe, àwọn dàrú. Nígbà tó da tiẹ̀ rú, adẹ̀sọ́ fún Yar'Adua pé wọ́n lè da tí Ọbásanjọ́ rú, ìwọ gangan gan ni kó tún kìdí ìṣe o. Monkey dey work, baboon dey chop ni o. A lè máa Àpápá lásán, gbogbo àwọn ports wa mẹ́tẹ̀ẹ̀ta, ẹ lọ bèrè owó tí wọ́n ń gbé jáde ń bẹ̀ ní ọdún kan lọ sí 1 trillion. Ẹ dẹ̀ wo ọ̀nà Àpápá bó ṣe rí. Gbogbo yẹn láti sọ láti ayé Ọbásanjọ́, láti sọ títí di ayé Yar'Adua. Yar'Adua náà ó ń fò ní dóni, ó ń fò lọ́dọ̀là fún wa ni pé òun máa ṣe restructuring, ṣùgbọ́n ńgbà ọlọ́jọ́ dé, Jonathan náà ló bọ́ bẹ́ẹ̀. Jonathan náà kọ́kọ́ yarí, ó lóun ò ṣe. Ọbásanjọ́ ò tiẹ̀ yarí tiẹ̀ náà, ṣùgbọ́n Constituent Assembly tó gbé kalẹ̀ pé kí gbogbo wa jọ sọ̀rọ̀ ìpè báyìí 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 ni a ṣe máa ṣe restructure Nàìjíríà, òun ni àwọn Haúsá yẹn dàrú mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ńgbà tí adẹ̀wà bá Jonathan sọ̀rọ̀, kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ kó n fẹ́ gbà, àfìgbà tí àwọn àgbààgbà Afẹ́nifẹ́re ńgbà yẹn
tí wọ́n dìde sí.
Dr. Okoro, Professor Bọ́lájí Akínyẹmí, gbogbo wọn tán wá sọ fún pé, "Ah, ẹ lè máa jẹ gàba lórí wa. Táwa náà bá sọ pé àwa náà ń lọ pẹ̀lú àwọn ọmọ Ìgbò, ó tán nìyẹn." Gbà ẹni Jonathan náà tó gbà. Gbogbo bàtà ń ṣe gbogbo eléyìí o, àwọn Tinubu àtàfẹ́nifẹ́re rì ní wọn bá wa ṣe kankan o. Wọn tiẹ̀ ṣe bẹ́ẹ̀ báwọn rí wa, wọn tiẹ̀ kún wa lọ́wọ́. Nígbà tó tún máa lọ fún confab yẹn, Afẹ́nifẹ́re ìlú náà tún wá ṣe ìwé jáde pé àwọn ò lọ́wọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Ẹnìkan péré ń Wálé Ọ̀ṣun, ẹ̀gbọ́n Wálé Ọ̀ṣun nìkan ló attend Constituent Assembly 2014 tí Jonathan ṣe, ẹnìkan nínú wọn.
Ìbàdàn confab yẹn.
Nígbà tí gbogbo ẹ̀ wá di pé a tún ń ṣe àníjàjà agbára yìí, àwọn ti mú Buhari, wọ́n ti sọ Buhari di president, àwọn ò sì tẹ̀lé Buhari. Jonathan tó ti bẹ̀rẹ̀ iṣẹ́, tó dẹ̀ ti ṣe àṣẹ, tó ti tó jẹ́ pé gbogbo resolutions tó jẹ́ 622 tá a ṣe ní 2014, tí bíi 400 nínú ẹ̀ tó sì favour àwa Yorùbá, ìyẹn la dì mú rábàlà lọ represent ilẹ̀ Yorùbá. A sì gbogbo bọ̀ ni pé ẹni tó ṣe ní òun ni kó ṣe second term ẹ̀, nítorí ó ti send gbogbo result yẹn lọ fún Senate àti House of Reps, ṣùgbọ́n time yẹn náà ó kúrú, torí 2014 ni wọ́n bẹ̀rẹ̀, 2014 náà parí ẹ̀, 2015 ni election, kò ráyè ṣe ni. So òun ni agbélọ́wọ́ táwọn Afẹ́nifẹ́re rìnnú káwọn gbé Buhari lọ́wọ́. Àwọn tó máa ń tẹ̀ ń sọ pé Afẹ́nifẹ́re ẹ̀ wọ́n tẹ̀lé Jonathan, kálá àbá tẹ̀lé, ṣé Buhari làbá tẹ̀lé? Ok, tá a bá tẹ̀lé Buhari lónìí, ṣé a máa lẹ́nu ní nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé Yorùbá wá sọ pé àti àwọn ibi tó yẹ ká dúró sí òun la dúró sí. Ibi tó yẹ ká dúró sí, ẹni tó bá sì mọ Jonathan, ó lọ bèrè lọ́wọ́ ẹ̀. Tó bá yẹ pé a bá gba nǹkan kan lọ́wọ́ ẹ̀, torí ó nǹkan mẹ́ta ló lọ wá. Ó ní, "Ah, iṣẹ́ tá a ṣe o ló ń jò, ṣé ẹ gbà kí n múnú yín kí n fi ṣe mínísítà?" Àní irọ́ irọ́ o, kì í ṣe nítorí ipò, nítorí kí gbogbo ilẹ̀ Yorùbá dá, nítorí Awólọ́wọ̀. Nǹkan tá a kóòtù fún ni pé wọ́n fi deputy prime ministership, wọ́n fi lọ Awólọ́wọ̀ pé kó ṣe deputy prime minister sí fún Balewa. Ó lóun ò ní gbà nítorí pé nítorí Awólọ́wọ̀ òun nìkan ẹ fi rò pé kóun wá deputy prime minister. Wọ́n bá sì ti dọ́dọ̀ yín, ó ní òun lè máa jà nínú ìjọba tó ń bá wà, ó lẹ́nu òun sì ní ká yín. Ó ní òun lè wàá gba ipò kẹrò pé bóyá nǹkan kan lè tibẹ̀ máa jẹ́ àǹfààní fóun. Ó ní sójà wá jẹ́ àǹfààní fáwọn èèyàn ni. Ó ní fẹ́ fi kó àwọn èèyàn lẹ́rú ni kẹ́ gbarúkọ tòun jẹ́. Ó lóun ò ní gbà á.
Kò gbà á. Yín náà la sọ fún pé ipò kọ́ là ń fẹ́. Eléyìí tó ń jẹ́ òbítíbitì owó ó lóun lè fún wa. Tá a bá ti gbowó, a jẹ́ pé a ní lè sọ̀rọ̀. Bíjọba tiẹ̀ náà bá da ààbò ẹ̀. Ó wá ní kí lóun lè fún wa? Lọ ṣe Ìbàdàn Lagos Express Road. Ń fi bẹ̀rẹ̀ Ìbàdàn Lagos Express Road tó jẹ́ pé ọdún 5 lẹ́yìn ìgbà ẹ̀wọ̀n dẹ̀ ṣe 33% kó tó lọ. Ọdún 5 lẹ́yìn ìgbà ẹ̀wọ̀n ìparí ẹ̀ sí dòní. Ẹ̀ bá fẹ́ lọ sí Ìbàdàn, tí ò bá ti múra dáadáa, yóò lo wákàtí 3. So àwọn ò mọ nǹkan tí ó fi jẹ́ káwọn Afẹ́nifẹ́re Renewal kan sì máa lo orúkọ wa lọ.
Bàbá, kẹtó tẹ̀síwájú, lẹ́ni wọ́n gbé communique kan jáde. Fatai Okunbido, I want to welcome you onto the show tonight. Currently, mo ní bàbá Mọ́gàjí Adégbóyèga Adéjùmọ̀, one of the Afẹ́nifẹ́re real one, one of the people wọ́n wà lórí wa, wọ́n wà pẹ̀lú wa lórí ètò lójú ọ̀tọ̀ nìyẹn. Ẹ jẹ́ gbogbo ẹni tí bá wò wá, à ń tẹ̀lé láti yànnà náà ọ̀rọ̀ yẹn, ká mọ ibi tí ó ti ń bọ̀, ká mọ ibi tá a dé, ká mọ ibi tá a ń lọ gangan ni.
Ọ̀rọ̀ wo gangan, ọ̀rọ̀ wo lẹ́ ń sọ yìí?
Wọ́n gbé communique kan jáde lẹ́nu pé Afẹ́nifẹ́re 2023 ni wọ́n ń jà fún, ṣùgbọ́n wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa pé Afẹ́nifẹ́re renewal ló fẹ́. Wọ́n kàn ní Afẹ́nifẹ́re olówó amúkẹ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Báwọn ṣe lọ ẹgbẹ́ sòrò òkúrò torí ìrọ̀lẹ́ rẹ̀ nìkan tó pe
Nǹkan òdùmọ̀kẹ́.
Tó pè mí tó ní pé ṣé mo pe àkíyèsí irú nǹkan bẹ́ẹ̀. Mo ní mi tiẹ̀ ṣe. Nígbà tí wọ́n máa send ẹ̀ sí mi ní à ẹ̀yin gan náà wọ́n tẹ irú nǹkan ṣé wọ́n lè máa pè mí sí ni. Ẹ̀yin náà ṣèbí link ẹ̀ open ẹ̀. Nígbà tí wọ́n open ẹ̀, mo ní èèyàn mẹ́ta pé ló lè sọ fún Afẹ́nifẹ́re. Ìkíní, publicity secretary Yinka Odùmákin. Ìkejì, secretary general Báṣọ̀run Sẹ̀yìndé Arógbà, tó yẹ pé ọdún tó dáì ni wọ́n ṣe 80th birthday wọn, àti leader fúnra wọn, bàbá Reuben Fásọ̀rántì OFR. Àwọn mẹ́ta yẹn péré wọ́n lè pọ̀ fún Afẹ́nifẹ́re. Èmi gangan gan mi ò lè sọ̀rọ̀ fún Afẹ́nifẹ́re. Inú Afẹ́nifẹ́re, wọ́n ti second mi pé kí n lọ ṣe publicity secretary Yorùbá Summit Group, tó jẹ́ àgbájọpọ̀ gbogbo ẹgbẹ́ Yorùbá. Ìyẹn nìkan ni mo lè sọ̀rọ̀, torí Afẹ́nifẹ́re wà ń bẹ̀, OPC wà ń bẹ̀, Yorùbá Unity Forum wà ń bẹ̀, Yorùbá Council of Elders, gbogbo àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá gidi, iṣẹ́ àwọn kan tó ń pinnu lápapọ̀ tí ò sẹ́gbẹ́ ẹyọ kan lọ́ndà wọn. So gbogbo wọn náà wà ń bẹ̀. Ìyẹn lèmi lè mo lè pe àpèjáde fún. Ṣùgbọ́n bí mo tiẹ̀ ṣe jẹ́ director of affairs náà ní Afẹ́nifẹ́re Ọ̀yọ́, agbóhá tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ Afẹ́nifẹ́re Ọ̀yọ́, torí kò síbi táfẹ́nifẹ́re ò sí. Ìyàtọ̀ tó tún wà ń bẹ̀ nìyẹn. Kò sí state táfẹ́nifẹ́re ò sí, títí kan Delta. Tá a bá ń ṣe caucus meeting, tá a ṣe meeting, wọ́n wá láti Delta, wọ́n wá láti Ẹdó, wọ́n wá láti Kogi, wọ́n wá láti Kwara. Gbogbo bẹ̀yẹn la ní structure sí, tá a ní chairman. Tàbádẹ́ máa fẹ́ orúkọ wọn ní every state, máa sọ fún yín. Lẹ́kọ̀ọ́, ẹ̀gbọ́n mi Ṣùpọ̀ Ọ̀ṣun ní báyìí ní chairman. Ní Ògùn, Senator Òkúròmù. Ní Ọ̀ṣun, Kábíyèsí Ọláìtàn. Ní Ọ̀yọ́, Dr. Bọ́lá Adétúnjì. Mo ṣe lọ nìyẹn títí kan Kwara. Ní Kogi, ìṣẹ̀ ẹ̀gbọ́n mi
David Ate.
Lọ́ọ̀yà ni wọ́n.
David Ate.
Eh?
David Ate.
Sorry?
David Ate.
Wọ́n ní overall leader gbogbo Yorùbá tó wà ní Kogi.
Kogi State.
Àwọn náà fẹ́, àwọn náà dẹ̀, àwọn ni àwọn náà fẹ́ ọmọ bàbá Adébánjọ, ọmọ tí bàbá Adébánjọ kọ́kọ́ bí, àwọn náà fẹ́. So àtàwọn àtìyàwó wọn gan dẹ̀ 70, 71, 72 àbí nǹkan. So kẹbàá mọ àwọn tí mo yẹn ń sọ yìí, wọ́n ti ń tẹ̀lé Afẹ́nifẹ́re bọ̀ láti bí 50 years ní ẹ̀gbọ́n mi tó dárúkọ yẹn. Ṣùgbọ́n ẹ̀gbọ́n Fẹ́mi Mókìkàn tó tún wá jẹ́ àbúrò wọn náà fi jẹ́ chairman Afẹ́nifẹ́re ní Kogi. So bẹ́ẹ̀ dé Kwara, bàbá CEO Adébáyọ̀ òní Afẹ́nifẹ́re leader ń bẹ̀. Kò dẹ̀ sí state kankan tí ì ṣe meeting nínú world kan. So ọ̀rọ̀ Afẹ́nifẹ́re kọjá pé a kàn ní ẹgbẹ́ kan. In fact, ẹgbẹ́ ilẹ̀ Yorùbá ni. Nígbà tá a fẹ́ summit nìbàdàn, gbogbo yìí tẹ̀ ń lọ party ní Ìbàdàn, tẹ́ máa ń lọ Jọgọ Center, Jọgọ Center, gbogbo yẹ bóyá lẹ mọ̀ pọ́nmọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni Fẹ́mi Babalọ́lá. So kò sí ibi tí dé ẹ báwọn èèyàn ńlá ńlá ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ẹ pariwo lórí àgbààgbà òfìfo ló ń pariwo. So àwọn tí wọ́n fẹ́ ṣe rí iṣẹ́ táfẹ́nifẹ́re ń ṣe pọ̀, ó pọ̀ lábẹ́lẹ̀, ó gbà bẹ́ẹ̀ pọ̀ lábẹ́lẹ̀. Báwọn kan ṣe lè sọ̀rọ̀ sí ọ̀bọ̀ Ọbásanjọ́, àwa mọ ibi tí ó ti wúlò lẹ́yìn ní lẹ́yìn sẹ́yìn gan. Bàbá Fẹ́ni, bàbá Ọbásanjọ́ gan, ó ti ṣe nǹkan tó ń bí Afẹ́nifẹ́re nínú. Ṣùgbọ́n àwọn náà la ṣe tí Afẹ́nifẹ́re àti bàbá Ọbásanjọ́ tá a fi papọ̀ tó fi di pé bàbá Ọbásanjọ́ gan, ilẹ̀ tilẹ̀ Yorùbá ló ń ṣe lónìí lónìí báyìí, iṣẹ́ la ṣe débẹ̀.
Bàbá Ọbásanjọ́, ìsìlẹ̀ Yorùbá ló ń ṣe lónìí.
Àwọn bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ sure lórí eléyìí?
Ó gba ẹnu mi láti.
Ẹ dẹ̀ sure dáadáa pé bàbá Ọbásanjọ́ tilẹ̀ Yorùbá náà ń ṣe?
Bẹ́ẹ̀ ni, o lè quote mi, o lè quote mi dáadáa bọ̀, iṣẹ́ la ṣe débẹ̀. Ṣóyínká, Professor Wọlé Ṣóyínká, gbogbo wa náà lè máa rí wa gẹ́dà ní sí ní dákọjọ́ ẹ gbogbo wa táwa sọ pé ilẹ̀ Yorùbá o, ibí ni a fẹ́ lọ, bàdà ṣe máa débẹ̀ rè. Ṣùgbọ́n nígbà tí.
Ẹ dúró bàbá, kẹ tó tẹ̀síwájú, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin aráalé, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Mo rò pé gbọ́ nǹkan tí bàbá wa sọ. Wọ́n ní ọjọ́ ń bọ̀ lólúwa wí, láìpẹ́ láì jìnnà tí a máa rí bàbá Ọbásanjọ́, Professor Wọlé Ṣóyínká papọ̀.
Jẹ́ kí n yànnà náà bẹ̀yẹn.
Yes, sir.
Ẹ jẹ́ kí n yànnà náà bẹ̀yẹn. Nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ètò yẹn, bàbá Afẹ́ Babalọ́lá, bàbá Ọbásanjọ́ àti Ṣóyínká, wọ́n ní àwọn fẹ́ jẹ́ kó dàbí meeting tí àwọn Yorùbá ṣe ní March 31st, 1967. Ìgbà yẹn, bàbá Awólọ́wọ̀ tí wọ́n ti yọ wọ́n kúrò lẹ́yìn ẹ̀wọ̀n ní 3rd of August ní 1966, ṣùgbọ́n nítorí wọ́n ti wà ní ẹ̀wọ̀n fún bí ọdún 3, wọ́n lọ yẹ ara wọn wò nílùú òyìnbó. Gbogbo ìgbà yẹn, wọ́n ti lọ sí Àbúrì, wọ́n ti dé, gbogbo nǹkan ti dàrú. Wọ́n ti jẹ commissioner for finance, wọ́n dẹ̀ ti jẹ deputy chairman of the Federal Executive Council ńgbà yẹn fún pẹ̀lú fún gùn nu. Ṣùgbọ́n ńgbà tí wọ́n dé, tí wọ́n sì díẹ̀, òun ni General Adéyínká Adébáyọ̀ wá pé mí tí gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn ọba tó wà ń bẹ̀ ní ọjọ́ yẹn, wọ́n jẹ́ 33. Àwọn ẹgbẹ́ tí wọ́n dìbò tí wọ́n fi ṣe wẹ́ẹ̀tì ẹ̀ ńgbà yẹn ní UPGA àti Dẹ́mọ. Àwọn Dẹ́mọ ní bàbá wa Akíntọ́lá ló papọ̀ mọ́ ẹgbẹ́ àwọn Haúsá ńgbà yẹn tán, Northern People's Congress, NPC, ni àwọn bá lọ tó fi pera wọn ní Dẹ́mọ. Àwọn Ìgbò àti Yorùbá náà papọ̀ ni wọ́n di UPGA. So nígbà yẹn, bàbá Awólọ́wọ̀ ti dé, àti Dẹ́mọ́ o àti UPGA o, gbogbo wọn leaders, opposing leaders, sórí gbogbo ìjà wẹ́ẹ̀tì, ìjà pé Yorùbá ń jà, wọ́n bára wọn jà lórí pé wọ́n rán wọn lọ́wọ́ lọ sẹ́wọ̀n, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, wọ́n jí, torí Akíntọ́lá ò wọlé. So tape tó fẹ́ ṣe ní NBC tó fẹ́ fi hàn náà pé Awólọ́wọ̀ wọlé, Professor Wọlé Ṣóyínká ó lọ ọbẹ̀ òun nìkan, ó sì lé ẹni tó fẹ́ fi tape ti Akíntọ́lá sí, ó sì fa tiẹ̀ yọ pé Akíntọ́lá ò wọlé, ó sá kúrò, jẹ́ pé east ló lọ. Mò ń sọ àwọn ohun tọ̀rọ̀ fún yín lónìí. So gbogbo àwọn lọ́balọ́ba àti àwọn ìkànnlú òun ni wọ́n wá kó ra wọn pọ̀ ní 1967 yẹn. Ibẹ̀ náà ti yan bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí olórí gbogbo ilẹ̀ Yorùbá as leader. Àti UPGA o àti Dẹ́mọ́ o, ojú gbogbo wọn ti dá ńgbà tí wọ́n ti jà, tí owó ẹ̀ ti lọ tọ́, tí sójà ti dé, tó ti pa Akíntọ́lá, tó ti ti àwọn kan mọ́lé. Àwọn ọ̀rọ̀ di pé orí yọ ó dilé. Gbogbo wọn sì mọ̀ pé ète òun ló jẹ́ kí àwọn kan tẹ̀lé Akíntọ́lá. Òun ni Yorùbá fi ń sọ pé ẹgbẹ̀rún ète, ẹgbẹ̀rún ọ̀tẹ̀, wọ́n ní ẹ̀yìn ni wọ́n ń tọ́ kádàrà. Gbogbo àwọn tí wọ́n bá wọn kó jọ Awólọ́wọ̀, gbogbo wọn náà wá fẹnu sọ pé ẹni bí ẹnu tí ìgbín bá fi borí ṣàdé pé ẹ̀yin ni leader àgbà.
Ìgbà yẹn náà ní bàbá Awólọ́wọ̀ ní leader. So irú meeting yẹn ti sọ pé ńbo ni ká dúró sí o, ńbo ni ká lọ, kí ló ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ abára wa jà mọ́, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ pé Adéyínká Adébáyọ̀ tó jẹ́ colonel ńgbà yẹn. In fact, Adéyínká Adébáyọ̀ gbà tó pe meeting yẹn, ó excuse ara ẹ̀ pé sójà lèmi o, èmi ì ṣe olóṣèlú, mi ì sì ṣe lọ́balọ́ba. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, èmi ṣẹ̀ dé bíi ni, èmi mọ̀ kán, èmi lè jẹ́ olórí ẹ̀yin olórí àwọn ẹ̀sìn sọ̀kan tẹ́tẹ́ ṣe. Ń bọ̀ gbà ṣé a lè sọ pé àwa náà fẹ́ jagun ní ìsìn? Ah, ó ní gbogbo ọmọ ogun tí Yorùbá ní, ó ní wọn tó 800 o, àti officer o, àti sójà o, àti kòròfó o. Ó sì ní less than 150 òun ló wà ní Western Region o. So ibi tẹ́ ti rí sójà tẹ́ ti fẹ́ yà, ó dóró wọn yàtọ̀ sí ti Ojukwu tó yẹ pé láti August the previous year, bí oṣù 6, 7 ìpínlẹ̀ Ojukwu, òun ló fi ń dọ́gbọ́n pé gbogbo àwọn ọmọ ogun pé ká máa bọ̀ tó ń jagun ní tó ń jẹ́ ọmọ Yorùbá, ká máa bọ̀ ní Enugu, tó ti bẹ̀rẹ̀ sí prepare ogun sílẹ̀ pé ogun ló sì fẹ́ ti dé tán. Tẹ́ bá lẹ́yìn fẹ́ lọ ní ìsìn, ọmọ ogun tẹ́ ẹ ní ó lè mọ́ tó ọ̀sẹ̀ kan tí gbogbo ẹ̀ ogun tẹ́ bá jà ní West tí wọ́n fi bò wá mọ́lẹ̀ o, torí alágbára ń sìn òun bóun ṣe sọ. Àwọn kan gbé yẹ̀wò nínú gbogbo àwọn tó dẹ̀ pé síbẹ̀ tí wọ́n lọ síbi 52, àwọn méjì tí ń bá rántí, Òbísẹ̀sán àti Kọ́lá Balógun. Kọ́lá Balógun yẹn, ẹ máa ń rò pé Kọ́lá Balógun ìsìn o. Kọ́lá Balógun tá à ń wí yìí, àwọn yẹn wà pẹ̀lú Zik ní NCNC. In fact, he was number two ní NCNC. So nígbà náà àti Òbísẹ̀sán wọn ní àfi tá a bá jagun, àwọn 50 ní ẹ̀mọ́jà àjà tá a bá la fẹ́ jà, ẹlẹ́gbẹ́ pé a tún fẹ́ kó Yorùbá sẹ́rú ni. Sórí meeting yẹn òun la wá fẹ́ ṣe nísìn, tá a pè gbogbo èèyàn pé àwọn tó lórúkọ, àwọn professor, àwọn tí wọ́n ẹ̀ tẹ̀ dá sóṣèlú, ṣùgbọ́n tí ẹnu wọn náà tó ká gbogbo ayé, tó ká gbogbo ayé, torí ọ̀rọ̀ wa yìí sọ̀rọ̀ Nàìjíríà nìkan mọ́, a fẹ́ jẹ́ gbogbo ayé mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
tó ká lù ú.
Irú ìpàdé yẹn la fẹ́ pè. Wọ́n sọ pé kò ní dáa kán mọ̀ pé Tinubu náà tẹ̀lé táwọn á pè wá ní ẹ̀ ń wá ìṣọ̀kan nǹkan kan lòun náà ṣáà jẹ́ ògbóǹtagìrì kan nù òṣèlú nínú ẹgbẹ́ rẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ó ní gómìnà bíi mẹ́fà tẹ́lẹ̀, ó lè má ní ju méjì lọ́mọ́ ní ìsìn, ṣùgbọ́n ẹ̀jẹ̀ á pèsè. Òun ni wọ́n fi wá rán ẹni tó lọ bá pé, "Ah, a fẹ́ ṣe báyìí báyìí, ṣó bá lọ́wọ́ sí i?" Ah, ó lóun lọ́wọ́ sí i. Ó tiẹ̀ sọ, ó ní ká ṣàmì pé a fi referendum sínú nǹkan tá a fẹ́ ṣe, àti pé president 2003 pé ọ̀rọ̀ Yorùbá ló bọ́ sí. Àwọn tí wọ́n sì tán sì rán lọ sọ pé ọ̀rọ̀ 2003 kọ́ ni Yorùbá lọ́wọ́ báyìí o, ọ̀rọ̀ bí a ṣe ṣe àtúntò pé ká padà sí region tá a wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ pé ẹlẹ́yàmẹ̀yà, ìwọ tó wà ní òkè òkè ní dúró pa síbẹ̀, owó tẹ́ ẹ bá ń pa náà lẹ́ẹ̀mọ̀ ná, iye tó bá jẹ́ percentage kan sọ center. Ìwọ tẹ́ rí tó ń jẹ́ restructuring ní pé ààlà ni ó fi oko ọ̀lẹ́ hàn. Nígbà tẹ́mi bá lóko, tí ìwọ bá lóko, tí èmi sì ń ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe, tí mo gbin gbogbo nǹkan tó yẹ kí n gbìn, tí mo ní ibi tí mò ń kẹ́ díẹ̀ sí, tí mo ní ibi tí gbogbo oṣù bá ta tí màá kó sí tí ò ní bàjẹ́, tí mò ń gbin kòkó, tí wọ́n sì lólẹ̀ tiẹ̀ láti máa fi ṣe pé ẹ̀ka bọ́ọ̀lù. Ṣèbí ńgbà èrè bá dé, oníkálukú yóò jẹ tiẹ̀. N táwa ń fẹ́ nìyẹn. Àsọ̀rọ̀ 2003 ṣé ó wà bò ní wá àlóhùn wá wá. Ẹ̀yìn ìjọ kejì òun ló ránṣẹ́ pé ẹ̀gbọ́n mi kan Ìbàdàn, mo lè má dàgbẹ́, ó ní mọ̀bọ̀ mọ̀bọ̀ mọ̀bọ̀, ọ̀yá, ẹ jẹ́ káwa náà ṣe ètò tiwa, káwa náà gbé Irú ìpàdé tán fẹ́ ṣe, kábà náà ò gbé àgbéjáde ńjọ́ yẹn gangan gan náà àmú. So ìyẹn ni mo sọ pé mi tí ì ní sọjọ́ tá a bá ṣe tiwa báyìí. So ibi tí wọ́n bá wa dé òun náà nìyẹn o. Tá a bá pè, àwọn èèyàn ó sọ pé à kò dá bẹ́ẹ̀ yẹ pé a sì ti pè tán ní ìsìn tó lóun ó ń tẹ̀lé wa, òun ló tún lọ bẹ̀rẹ̀ tiẹ̀. Ṣé ìyẹn ni Yorùbá fi máa ń sọ pé ewúrẹ́ kò lóyún sọmọ ìyá àgùntàn? Àbẹ́ẹ̀gbọ́.
Agbọ́yìn, àgùntàn ló lóun òbí dúdú.
Ewúrẹ́ ò sọ pé ìsọmọ ìyá àgùntàn, àgùntàn ló ní àgùntàn ló ní àtòun òbí dúdú. Ṣùgbọ́n ó yẹ kí Yorùbá kan máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó yẹ kán máa rí dáadáa, nítorí àwọn tí wọ́n ń pe àwọn ní Afẹ́nifẹ́re Renewal, fake ni wọ́n. Kí ni tó fi hàn mí rọ̀ lẹ́yìn? Àwọn tó fi hàn mí, mo ní taná ló sign ní? Wọ́n ní Báyọ̀ Àìná. Wọ́n ní ọ̀rẹ́ mi ní Báyọ̀ Àìná, ó ti ṣe kọmíṣánná lọ́dọ̀ ní Adébáyọ̀ lẹ́kìtì. Ọ̀rẹ́ mi dáadáa ni, ṣùgbọ́n kò sínú Afẹ́nifẹ́re o, Afẹ́nifẹ́re Renewal ló wà. Mo ní secretary general àtàwa ní Afẹ́nifẹ́re gangan, ó ní Báṣọ̀run Sẹ̀ǹdé Arúgbọ̀fà, Àkúrẹ́ wọ́n ń gbé, wọ́n sì ṣọmọdé. Mo ní nígbà tí mo ní logo wo náà fi síbẹ̀, ní logo Renewal. Orúkọ àwọn náà dábẹ̀ tó dárúkọ bàbá Adébánjọ, àbọ̀ dárúkọ Ṣùpọ̀ Ṣúnibárẹ́, àbọ̀ dárúkọ Gbóyèga Adéjùmọ̀, àbọ̀ dárúkọ Akin Ọ̀ṣúntókun, àbọ̀ dárúkọ Ṣẹ́gun Sanni, àbọ̀ dárúkọ Dr. Ẹ̀bùn Ṣónáyà, àbọ̀ dárúkọ Ẹnjìníà Adébáyọ̀ Adénẹ́kàn, àbọ̀ dárúkọ bàbá Adébánjọ.
Àbọ̀ dárúkọ Kábíyèsí Ọláìtàn.
Àbọ̀ dárúkọ àwọn àwọn kàgbé, àbọ̀ dárúkọ bàbá sí o, àbọ̀ dárúkọ ẹ̀gbọ́n mi Fẹ́mi Mọ́kìkàn. Ah, ó ta orúkọ wọn ní orúkọ Dosùládé. Ó ẹ ṣe mo ní kí ni ẹgbẹ́ tiẹ̀? Ó ní YPM, Yorùbá Patriots Movement. Ní ṣáwọn eléyìí wá jẹ, ṣáwọn á jẹ Afẹ́nifẹ́re ni.
Àwọn iná gbé 50 million fún daddy o, àwọn náà gbé 50 million fún kán fi arrange party yẹn o.
Ìjẹ́ ẹ má máa sọ pé ẹ mi ò gbọ́ àbúrò mi.
Àwọn yẹn náà gbé 50 million fún. Àwọn náà gbé 50 million fún.
Èmi máa gbọ́, èmi ò ní sọ òye kankan torí mo mọye tí wọ́n gbé fẹ́nìkan, ṣùgbọ́n àgbàlagbà lèmi náà, iṣẹ́ tó kálukú bá ṣe onídìrí ẹ̀. Níjọ́ tí ẹ ti ń bá program yín bọ̀ lórí Heritage, ẹ ti mọ̀ gbọ́ pé àwọn kan ń yàsówó 12 million kan lónìí o, 5 million kan gbé 5 million kan lọ o, ẹnìkan ṣe. Ìjọ tẹ́ ẹ ti mọ irú àwa yìí, àbíjọ́ tẹ́ ẹ ti mọ Afẹ́nifẹ́re, ǹjẹ́ ẹ gbọ́ pé ajàsówó rí?
Irọ́ o.
Àbí owó kan ṣe nǹkan kan láfẹ́nifẹ́re? Nítorí pé ìjọ kan tẹ́nìkan lòun fẹ́, ìwọ náà mọ̀ tó lòun fẹ́ jọ Afẹ́nifẹ́re, ó lé o.
Kò sówó, kò sípò.
Nígbà Afẹ́nifẹ́re ń jẹ́ Afẹ́nifẹ́re, mo ní wọ́n wá sọ náà pé ńgbà tó ń jẹ́ bẹ́ẹ̀, 3 months, 3 oṣù 3, wọ́n kò kọ́ máa fi yẹ̀ ọ́ wò bíi pé èèyàn lọ fún training kó tó di pé wọ́n gbà ẹ́ sí o, ò lè dédé wọlé lónìí o. Wọ́n á ṣọ́ ẹ dáadáa. Mo sì sọ fún àwa ẹ̀ make owó ń bí kì í ṣe tẹ bá ń wá owó, ẹ lè lo ẹgbẹ́ mi. Tẹ bá sì ń wá ipò, ẹ má bá wa ẹ má
Ẹ má bá wa tó o.
Ìjọ tá a bá decide pé a fẹ́ ṣòṣèlú, tá a fẹ́ dá party wálẹ̀, ẹ lè rí pò. Ṣùgbọ́n lélẹ̀ tó wà ń bẹ̀yìn tí kò sí ẹgbẹ́ kankan tá a fẹ́ fẹ́ ṣe, torí ṣèwọ ní ká lọ nínú àwọn ẹgbẹ́ tó wà lẹ́yìn. Tá a bá rí ẹnìkan tó bá dáa tó sì fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá, Afẹ́nifẹ́re tó bá jẹ́ pé ó wà nínú party, a lè sọ pé à eléyìí ó ń ṣọmọlúàbí o, eléyìí ṣe dáadáa sílẹ̀ Yorùbá o, ẹ jẹ́ ká dúró tì í, a lè ṣe é. Ṣùgbọ́n kì í ṣe pé ká darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn, torí ìjọ tí ẹni náà bá tún ṣe má ṣe, àwa lákọ̀ọ́kọ́ bù. Àwa lákọ̀ọ́kọ́ bù, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí. So mo ti sọ, mo ní ẹ máa fẹ́ wówó, ẹ mọ̀ wówó wáyé o, ẹ lè owó àwọn iṣẹ́ tí bàbá wa Awólọ́wọ̀ fílẹ̀ tá a gbà lọ́wọ́ àwọn leaders wa kò lè àìṣe o.
Ṣé nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣọ́ máa ń múlẹ̀ ńbẹ̀ ni àbọ̀ ń búra sà?
Máa kúlẹ̀ fún.
Nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ṣọ́ múlẹ̀ ńbẹ̀ ni àbọ̀ ń búra náà, ṣé kí ń dalẹ̀ nínú bẹ̀ ni?
Irọ́, ṣe fà wọ́n ń dalẹ̀. Ṣé àrí Tinubu tó dalẹ̀ ni?
Ẹni tó bá fẹ́ dalẹ̀ palẹ̀ kó màá sọ fún ẹ, nígbà tí ayé Abacha wà bẹ́ẹ̀ tó mú àwọn Afẹ́nifẹ́re méjì tó fi wọ́n sínú Cabinet ẹ̀, bàbá wa Jákàndé àti bèbè Babátọ́pẹ́, wọ́n sì ní ẹ kúrò bẹ́ẹ̀, wọ́n kúrò bẹ́ẹ̀.
Túbú.
Ó tán ní ẹnìkan lè ṣẹ̀tàn sẹ́wọ̀n, wọn gbà wọ́n padà sẹ́gbẹ́ Afẹ́nifẹ́re mọ́ torí wọ́n bá Abacha. So bó o bá ti yí apẹ́, ọ̀rẹ́ mi kan ní ìdárúkọ ẹ̀ tó lọ ṣe special adviser fún ó ti dolóògbé ní ìsìn nínú Ondo tẹ́lẹ̀tẹ́lẹ̀, Àgàgù. Wọ́n suspend ẹ o l'Afẹ́nifẹ́re. Wọ́n suspend ẹ. Afẹ́nifẹ́re lè díẹ̀ o, ó lè bí military ni, bí military ni. So a lè rí ìyàgbé ibi àyè mú lẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n gbogbo òwe táwólọ́wọ̀ kọ tó láyé ńgbà láyé Awólọ́wọ̀, kò sí Google. Òun ló tẹ̀ fẹ́ẹ̀ ní library tó fẹ́ẹ̀ dáa jù. Ẹ̀ ń bá lọ sí Ṣókolú library ní Ìkẹ́nnẹ́ ló máa mọ̀ pé nǹkan kì í bẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ ló yẹ kí Nàìjíríà sọ di national monument, nítorí kò sí irú ìwé tẹ̀ wọ́n lé ayé. Nǹkan gbà tí bàbá rẹ̀ sì kọ ìwé tiẹ̀ jáde, kò sí Google, kò sí àwọn ìwé tá à ń sọ, kò sí. Ó ṣe orí bàbá ni bàbá ti kọ ìwé 16. Odidi ìwé 16 bàbá Awólọ́wọ̀ kọ. Zik ńgbà ayé rẹ̀, ìwé méjì ló kọ, My Odyssey. My Odyssey gan, òun náà tún kọ sáwọn rẹ̀ pé àwọn kan ló máa ń kọ.
Fọ́tò rẹpẹtẹ tí wà ń bẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì lórí civil war, ẹ quote mi, ìkejì tó kọ lórí civil war, wọ́n sọ fún àwọn ọmọ Yorùbá kan ní ìlú òyìnbó tí wọ́n sì ní inú àwọn dùn sí. Awẹ́ 8 péré ló wà nínú ìwé tí Zik kọ fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà ogun. Ṣé gbọ́n tí mo wí, mẹ́fà nú ẹ̀ àwòrán ló wà ń bẹ̀, ẹni tó sọ bẹ́ẹ̀. So Odyssey gan, wọ́n bẹ̀ pé kì í ṣe pé òun win 1951 o, torí kò win o. Torí gbogbo archives yẹn ní wà àti òyìnbó tó ṣe election yẹn gbẹ gbogbo, Mr Brooks ló ń pè ó ní it seemed as if they said some of our members crossed over. Kò sí member àwọn kankan tó cross over. Nígbà bá di ìjọ mi ọjọ́ rẹ̀ àsọ yẹn, ibi tí mo bá rọ̀ ni pé ìwọ tó bá máa jọ́mọ ẹgbẹ́, wàá wà familiar pẹ̀lú àwọn nǹkan tí Awólọ́wọ̀ ti kọ sílẹ̀. Wàá ti ka, ó kéré tán, wàá ti ka bí mẹ́ta mẹ́rin nínú àwọn ìwé yẹn, torí wọ́n á máa béèrè question lọ́wọ́ ẹ̀. Nígbà tí nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí Awólọ́wọ̀, kí ló ṣe? Tó bá ṣẹlẹ̀ sí ìwọ, kí ló fẹ́ ṣe? Question and answer ni. Bó o bá ti pass, o pass náà nìyẹn.
Ẹ ṣé gan ni bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún.
Nǹkan Awólọ́wọ̀ dẹ̀ lé wa lọ́wọ́, ó tó fi ṣe gbogbo ilẹ̀ Áfíríkà lóore. Gbogbo tó kọ sílẹ̀, tá a bá tẹ̀lé, kó tó tọrọ ọdún 8, wọ́n á máa ka ilẹ̀ Yorùbá mọ́ àwọn tó dáa jù lágbègbè.
Ẹ ṣé gan ni bàbá, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún gbogbo bẹ́ẹ̀ ṣe bá a nìyẹn náà ẹ̀. Àti rí i pé àwọn tó gbé ìwé fún àwọn oníròyìn, àti rí i pé àwọn Afẹ́nifẹ́re olójoro ni wọ́n. Ẹ ṣé, ẹ jẹ́ ká fílẹ̀ kí ẹ máa lọ ní èní. Níjọ́ mi ọjọ́ rẹ tá a bá tún pè yín, a lérò pé ẹ ó dá wa lóhùn. Àwọn èèyàn béèrè lọ́mi pé níbo ni àwọn Afẹ́nifẹ́re ń dúró sí lórí ọ̀rọ̀ Yorùbá. Màá dá wọn lóhùn nítorí pé èmi gangan fúnra mi mo mọ̀ pé akẹ́dẹ̀ bá yànnà náà yẹn kẹ́ tó máa lọ ni.
Ẹ ọ̀rọ̀ wa ò lè, ibi tá a dúró sí ní gbogbo èèyàn ti wá ń bá wa. Mo dẹ̀ fi gbogbo ẹnu sọ. Nígbà tí ẹgbẹ́ wa la máa fẹ́ ní láti 1951, gbogbo nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe nígbà West. Nígbà táwọn ológun dé, wọ́n ní gbogbo ẹgbẹ́ tó ń ṣòṣèlú, àwọn ti Proscribe wọn, ìyẹn mìíràn pé wọ́n ti pa wọ́n rẹ́.
dàrú.
So ẹgbẹ́ òṣèlú sì ni Action Group, ẹgbẹ́ òṣèlú ni UPGA, ẹgbẹ́ òṣèlú ni Demo, ẹgbẹ́ òṣèlú ni NCNC, ẹgbẹ́ òṣèlú ni kíníkan yẹn náà. Ṣùgbọ́n a register orúkọ Afẹ́nifẹ́re gẹ́gẹ́ bí ẹgbẹ́, so à ń lo Afẹ́nifẹ́re wa lọ. Afẹ́nifẹ́re náà ló di UPN. In fact, inú orin tá à ń kọ fún tá à ń pè ní Yorùbá anthem, bàbá Awólọ́wọ̀ ló kọ ọ̀rọ̀ orin yẹn jáde.
Tẹ bá ń bẹ̀rẹ̀ pé nbo l'Afẹ́nifẹ́re dúró sí, inú orin yẹn gan lẹ́ẹ̀ ti rí. Torí ọkọ tó Yorùbá fẹ́ òun ni bàbá kọ síbẹ̀. Bàbá ò kọ anthem yẹn fún Yorùbá o, Yorùbá ló kọ o. Ó tiẹ̀ ti pé Yorùbá ní a mere geographical expression, pé ká kàn sọ pé orílẹ̀ kan ṣáá, ẹ gbọ́dọ̀ fi èdè kún torí èdè yóò papọ̀. Ọkàn jẹ́ nǹkan kan tẹ́ lè máa wọn lẹ̀ kẹ́ ní Nàìjíríà ní tó wà láti bí ìsílẹ̀ ní tó máa ń mú orílẹ̀-èdè papọ̀ ni pé ìmọ̀ kan kò ní sójú ṣáájú, kò ní jẹ́ pé bóyá ọmọ ọba ni òun lè fi ń yẹn nìkan jẹ. Bá ṣe bí ẹrú la bọ́mọ, ó wà nù tí bàbá kọ síbẹ̀. Ipò òmìnira wa ni ká máa lépa, ó wà ní tí bàbá kọ síbẹ̀. Bàbá sì ní kẹ́yìn Yorùbá kẹ́ ẹ dìde, ẹ̀yin lògo ilẹ̀ adúláwọ̀, bàbá kọ síbẹ̀. Ìyẹn náà la tẹ̀lé o. Gbogbo nǹkan tá à ń fẹ́ ni pé láti ìgbà tí Afẹ́nifẹ́re ti wà ní pé kí ilẹ̀ Yorùbá nìkan kó dá wà, tí ò sí pé bóyá à ń ṣàríyànjiyàn bẹ́ẹ̀. Tẹ́ bá wo orin yẹn tí gbogbo yín ń kọ lónìí, ẹ bá gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ìyẹn ní nígbà tí àwọn sójà tún dé tán, tún àwọn Buhari náà lọ lé àwọn tó ń ṣe ní 1983.
òṣèlú
Nígbà yẹn, àwọn gómìnà kan bẹ̀rẹ̀ sí, àwọn tó bá dàgbà wọ́n á mọ̀ pé 1982, àwọn bíi ti UPN wọ́n jẹ́ mẹ́fà, wọ́n wá fi àwọn mẹ́ta kan kún, wọ́n wá jẹ́ nine. Nine yẹn, ibi tí wọ́n ń lọ ni pé àwọn mú àwọn central, àwọn tó wà ní mid, kí la máa ń pè wọ́n?
Midwest.
North Central là ń pè wọ́n wọ́n yẹn. Ṣùgbọ́n wọn fẹ́ fi north kún ọ̀rọ̀ wọn máa ń báyìí nísìn, Middle Belt là ń pè wọ́n báyìí. Àwọn gómìnà yẹn, àwọn UPN mú wọn mọ́ra. Ibi tá a sì náà ń lọ, torí Awólọ́wọ̀ jà fún àwọn pè ní minority, ó jà fún àwọn kan ní tí àwọn Adámáwá gbogbo wọn fi dára Nàìjíríà lónìí ní pé they were part of northern, they were called Northern Cameroon. Tafawa Balewa ò tiẹ̀ fẹ́ kí wọ́n wà lára wa. Ahmadu Bello làwọn ò fẹ́. Awólọ́wọ̀ ló lọ campaign bẹ́ẹ̀ títí títí tí nígbà tó lè máa ṣe referendum, àwọn yẹn làwọn bọ̀ ní. So sínú wa bí Ahmadu Bello, ó wá pè ní Sardauna Promise. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn títí di 1983, tAwólọ́wọ̀ ní í ṣe. Wọ́n kàn máa ń rig ńbẹ̀ ni, tAwólọ́wọ̀ ni wọ́n ṣe. In fact, Manga Tukur tó jẹ gómìnà Gongola ní 1983, ó sọ pé mi tí mo máa ń sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá béèrè lọ́wọ́, ẹ bá béèrè lọ́wọ́ dọ́, a sọ fún un pé àwọn ò win ní Gongola o, UPN ló ń win bẹ́ẹ̀, wọ́n rig ẹ̀. Ibi tí wọ́n fẹ́ náà wọ́n lè bẹ́ẹ̀ fún táwọn náà ń fẹ́ nígbà yẹn ni àwọn àgbà kan ní CORE, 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 Cross River Ogoja Rivers. Awólọ́wọ̀ ti pé àwọn yẹn láti gbà yẹn, àwọn minority ni. Ó sì ti sọ pé tí Nàìjíríà ò bá dáa, àwọn minority yẹn mọ́ láti produce president. Ṣé ò wá ṣe lórí Jonathan? So ní Southern Cameroon náà, àbínú kú AG, torí pé Awólọ́wọ̀ tún lọ campaign mẹ́, ó sọ fún wọn ẹjọ́ ẹ̀ wa. Nígbà tí wọ́n máa dìbò ńbẹ̀, AG ló ń gbogbo òun ní àwọn NCNC pé lẹ́yìn kọ̀rọ̀ ẹ̀yìn ìkúlé wa yìí ní bàbá ọkùnrin Awólọ́wọ̀ ẹ̀ tó ti fẹ́ mú àwọn èèyàn ni wọ́n fi dàbàrú tiwọn nígbà tí wọ́n ṣe referendum tiwọn. Ibi tí mò ń bọ̀ lọ ni pé ibi táwa dúró sí la dúró sí. Ní 1985, Babangida tún lòun fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ òṣèlú, ó sì ní bàbá Awólọ́wọ̀, ẹ wá jẹ́ ká jọ ṣe. Bàbá Awólọ́wọ̀ ní "Èmi ò lè bá yín ṣe eléyìí nítorí kò síbi tó máa já sí." Ṣùgbọ́n àwọn tó ń jókòó sẹ́sẹ̀ wọn títí títí bàbá fi ṣiṣẹ́, bàbá máa ń kọ́ wọn bí ẹni kọ́ àwọn kìíní. Mo lè sọ orúkọ méjì nínú wọn.
Ẹ̀bùn Ṣọ́náyà.
Gan àtijọ́ sọ̀rọ̀ lórí bàbá Awólọ́wọ̀ ni.
Ẹ̀bùn Ṣọ́náyà.
Dr. Ẹ̀bùn Ṣọ́náyà, yes, àti Ẹnjìnìà Adébáyọ̀ Adénẹ́kàn. Ó sọ fún wọn pé ilẹ̀ ìlérí tí Yorùbá máa dé ni pé kí Yorùbá kúrò ní ara ilẹ̀ Nàìjíríà. Kẹbàá mọ̀ ẹ́ pé ibi tí bàbá ń fẹ́ kí Yorùbá wà nìyẹn. Ṣùgbọ́n láyé bàbá, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe nítorí pé Àwọn kan jẹ ṣọmọṣọmọ ẹ̀wọ̀n tí ẹ̀ tí ì ní nǹkan tó dàbí òmìnira táwọn mú ní ìsìn tí ìṣòmìnira. Nígbà yẹn, nọ́ọ̀sì ń ra mọ́tò tuntun, tíṣà primary school ń ra nọ́ọ̀sì ń ra mọ́tò tuntun. Kẹwàá ní ẹ̀yin yóò ọ̀yà ẹja máa lọ. Ẹlòmíì wẹ́lẹ̀ fẹ́ sọ̀kò pàǹgbà mẹ́tòrí àwọn èèyàn ń jẹ mùdùmùdùn ọ̀rọ̀ orílẹ̀-èdè. Nígbà táwọn kan wà ní sí yunifásitì, 50 kọ́bọ̀ ní breakfast was 10 kọ́bọ̀, lunch was 20 kọ́bọ̀, supper was 20 kọ́bọ̀. So ẹ bá fẹ́ sọ pé ẹ ń lọ, ẹ fẹ́ kọ́ èèyàn lọ kúrò ní nígbà náà gan, tó wá fún ẹ ń bursary, wọ́n fún ẹ ₦1,000. Òun ò bá ra ₦1,000 yẹn, ó máa kú sí £1,200. Ń mo lẹ́yìn bí ẹ bá yóò bá lọ́gbà náà, tẹ́ ẹ bá ra ticket, ẹ ra ticket 420, ìyókù lè ra kí náà ti ń pè foreign exchange.
BTA.
Lẹ́ẹ̀bà lọ London, lẹ́ẹ̀bà dé visa ńgbà náà.
BTA sir, BTA.
So ìgbà yẹn, tẹ́ bá ní BTA, tẹ́ bá ní kí Yorùbá wà lọ́ngbà náà, kò ṣeé sọ tó àwọn èèyàn ń jẹ mùdùmùdù bọ̀. Bàbá ní ìgbà sì ń bọ̀ tàmá láti kúrò. Bàbá sọ̀rọ̀ nítorí pé prophet ní bàbá. Lọ́rọ̀ kan, ìgbà tá a dẹ̀ mọ̀ pé ó yẹ ká lọ la pariwo títí títí tí ní 1999. Náà ńgbà táwọn AD governors yẹn wọlé, àwọn leaders wa ńgbà náà, wọ́n sọ bàbá Adésànyà, bàbá, mo fẹ́ rántí wọn ní o, Láàrin Ihun Àjàyí àti bàbá, mo fẹ́ rántí orúkọ wọn kẹ, fẹ́ rántí orúkọ wọn o, àwọn lọ́kọ̀ọ́kọ́ kú ní wọn yìí. Ṣó kí ni wọ́n jẹ́ yóò wọ́n tó bá wọn fẹ́ ẹ má lọ Àbújá kankan, ẹ fẹ́ lọ gba owó. No one, none of the governors tẹ̀lé di ẹ boycott wọn. Kẹ́ni náà bá restructure Nàìjíríà o, pé constitution tán gbé fún yín yàdúdù kọ́ o. Nígbà tá a yẹ constitution yẹn wò, àwọn Professor Bọ́lájí Akínyẹmí, wọ́n ní a kòtò ni wọ́n gbẹ́lẹ̀ fún gbogbo southerners yìí, a lè gba constitution. Ó ní bàbá fi ń sọ ńjọ́ kan pé Ọ̀ṣọ́bà yìí pé you sold out, pé a ní ẹ má lọ, pé tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bínú. Àbá náà sọ fún Ọbásanjọ́, restructure, tó bá restructure, Yorùbá máa lọ. Òun náà ń bá wọn sọ. Àwọn gómìnà yẹn, kò sí kan tó listen sí àwọn bàbá lẹ́nu o. Ìyẹn làbá ti fi gboríyìn lónìí. Àwọn òdodo ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu mi o, torí ilẹ̀ béèrè pé níbo ni Yorùbá dúró sí.
Àti pé bo lẹ́yìn, ibo ni Afẹ́nifẹ́re dúró sí?
Àbọ̀. So ibi tá a dúró sí nígbà tá a ṣe kíní confab náà pẹ̀lú Jonathan, gbogbo nǹkan téèyàn lè dá dúró òun la béèrè fún, òun ni wọ́n sì gbà. Tí ẹ bá ṣe yẹn lọ ni àti ẹ̀ nídìí ṣe bá ti kọ́ bẹ̀ wípé nítorí kálukú tó bá ń realize ní ọ̀dọ̀ tiẹ̀, òun ni ó máa fi sí center, àbí ni ó máa fi bóyá 25% sí center, tí ó máa maintain 75. Gbogbo ẹ̀ ni a ti kọ́ lẹ̀ mbẹ́ tí ẹ pé níta láǹfẹ́ gangan gangan nìyẹn. Èmi ní ìsinyìí là ń sọ pé níta rí ń dàgbà kò ń tó 18%. Wọ́n ti ṣe tó jẹ́ pé báwọn náà ṣe ń ṣe, bí owó ṣe ń lọ sí each state, constituency. Ìwé Èkó ní ìsìn, 20 20 20 local government, ẹ wá fi wé Kano ní 44. Nínú lára Kano náà, wọ́n fi yọ Jigawa 38. Ẹ rí i pé wọ́n ń fìyà jẹ wá. Tó gbogbo ìyẹn la ti sọ pé à ń fẹ́ nínú confab yẹn.
Ẹ jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ yín sà, kẹ́ tó lọ, kẹ́ tó máa continue sà.
Yes.
Nígbà tí wọ́n fẹ́ pín Jigawa kúrò lára Kano, wọ́n fẹ́ pín Ogun State, wọ́n fẹ́ pín Ìjẹ̀bú kúrò lára Ogun State, ṣùgbọ́n agídí Yorùbá ní òṣèré ṣe é ṣe ń gbà yẹn.
Àlàáfíà wa náà ló ń pamọ́ lójú wa. Àgbọ̀ nítorí ṣàlàáfíà wa, ó máa ń pamọ́ lójú wa, pamọ́ lójú wa. Nígbà tá a sọ pé ẹ mọ́ gba Buhari náà láàyè, bó ṣe rí náà nìyẹn. Àwọn kan náà ní pé Buhari ní o, Afẹ́nifẹ́re ti gba 100 million, 100 million wo? Bóyá kí n tẹ̀tún wá sọ yẹn lónìí, nítorí ó máa ń dárúkọ orúkọ bàbá Fálàyé, bàbá Fálàyé. Àyàn mélòó la fẹ́ máa sọ fún? Bàbá Fálàyé ló ní SDP. PDP ló pe SDP pé ẹ̀yin party yìí, ẹ ní presidential candidate, ẹ jẹ́ kẹ́ àjọ ṣe Ètò this 20, kí wọ́n ti ń pè 2015 election, ẹ ní offices ní gbogbo 36 States.
states.
Ẹ jẹ́ àjọ sọ, yes, ẹ jẹ́ àjọ sọ bí ẹ ti ràn wá lọ́wọ́ pẹ̀lú àwọn èèyàn tí náà kán lè dìbò fún wa. Mi ní sọ iye tí SDP ní wọn mú wá, torí mi ò mọ ẹgbẹ́ SDP. Gbọ́n mú wọn tí gbogbo èèyàn mọ̀ ní pé nígbà tí wọ́n máa fún SDP lówó, wọ́n fún wọn ní 100 million tí àwọn kan ń pẹnu sọ lónìí. Ṣùgbọ́n taná bá dúnàdúrà, tìbí chairman ni, and who was the chairman? Bàbá Fálàyé ní chairman. So chairman lẹ bá sọ̀rọ̀ nígbà tó sì interrogate wọn ní òótọ́ ni, kò sí rọ́ńbẹ̀. Ṣùgbọ́n àwa gan sọ mọ́ gbówó yẹn gan ò tó, because ẹ bá pín 100 sí 36, ìṣirò 3 3 million per state. State míì ní 30, òkè Ọ̀yọ́ ní 33 local government. Báwo lẹ ṣe fẹ́ ṣe kẹlẹ́ fẹ́ dìbò? 3 million gan tó kan each state. Yẹn sọ tòótọ́ fún ẹ, bí yóò bá jẹ chairman local government gan, yóò ná ju 3 million lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. So ẹ fún SDP ní 100 million pé káwọn náà kan ṣiṣẹ́, kan mobilize. Ah, pé ẹ fẹ́ pé ẹgbẹ́ jọ. In fact, bí wọ́n councillor gan lásán, tó bá jẹ́ councillor ládùúgbò bọ́lá fẹ́ kóyàn jọ pé kí wọ́n á dìbò fún ẹ, ṣé o ò ní fún wọn ní Coke, ò ní fún wọn ní biscuit?
Automatic ni ẹ sá.
O ò ní sọ pé owó dàbí wọkọ̀ délé rè. So bàbá òun sì explain fún wọn, sì ní ẹ̀yin tẹ́ wà ní PDP, àbúrò mi kọ́lọ́hún fọ̀run kẹ, Kẹ́hìndé Ayọ̀ọ́lá ní treasurer. Báwo lẹ ṣe ṣòwò? Wọ́n dẹ̀ explain, each state was given 3 million. Wọ́n sì pé gbogbo àwọn chairman, wọ́n lóòótọ́ làwọn gbà, ìgbà táwọn dẹ̀ fi ṣe rèé. End of story. Ṣùgbọ́n nínú àwọn tí wọ́n máa ń kàn ń sọ̀rọ̀, àwọn ní bullion van, wọn ò ní rí wọn. So èmi gangan gan n ò ṣòṣèlú rí dépòdépò pé mo ní mo fẹ́ gbé àpótí tí n bá fẹ́ àbí wọ́n fún mi l'appointment, mo gbà, nítorí pé mo mọ̀ pé àyà mi ò gbé. Tí bá fẹ́ jẹ́ ordinary chairman local government nísìn, wọ́n lọ́wọ́ kí n lọ́wọ́ mú 10 million wá. Mo ti fẹ́ rí nígbà tó bẹ̀rẹ̀ bá débẹ̀, ṣé òun kọ́kọ́ wá bí 10 million yẹn ṣe padà ná. So èmi ò mọ bí àwọn Yorùbá bí wọ́n ṣe sọ ìpàkọ́nù tó jẹ́ pé àwọn tó ń tàn wọ́n òun ni wọ́n ń tẹ̀lé. Náà ká máa sọ̀rọ̀ wa lọ. So ní ìgbà tá a sì gbé ọ̀rọ̀ Buhari dé, a mọ̀ pé Buhari ò lè ṣe é, kò padà lọ sùn nígbà wọn lè kó lólógun, kò tiẹ̀ ṣe bíi pé òun dá iléeṣẹ́ kan lẹ̀ tàbí kó tiẹ̀ lọ join, kó fara kó darapọ̀ máwọn iléeṣẹ́ ńlá bí àwọn Danjuma, kó di director náà bẹ́ẹ̀, kó mọ bí wọ́n ṣe ń ṣe ètò ìlú, kó mọ bí wọ́n ṣe ń ṣe ètò ọrọ̀ ajé, kó mọ bí wọ́n ṣe ń kó ìtọ́jọ tí a ti wá wà nínú irú kí wọ́n fi ṣe director ní báǹkì kan ní ìsìn. Àwọn iná ṣàwà báǹkì ńgbà kan, Haúsá wà ńbẹ̀, Ìgbò wà ńbẹ̀, gbogbo àwọn ńbẹ̀ tí àwọn máa mọ̀ bí wọ́n ṣe é ṣe é, tí kì í ṣe pé ẹgbẹ́ kan ni ó lọ sí. Kò tiẹ̀ ṣe yẹn. Ok, former head of state, wọ́n á tún pè yín ní United Nations, wọ́n á ní ó dáa o, ìjà kan ń bẹ ní Mali o, ẹ lọ bá wa ṣe o, ẹ lọ bá wa sọ̀rọ̀ mẹ́, kò ṣe é. Lánàá lánàá mo kọ átíkù kan tó káàkiri gbogbo ilé ayé. Átíkù kankan rí, ó kéré tán màá ti give within last year and this year, màá give 150 lectures, kò give lecture kankan rí. Àwa wò pé ṣé ìwé ilẹ̀ fẹ́ gbélẹ̀ láti wá jẹ president Nàìjíríà? Àwọn ò lè tẹ̀lé irú eléyìí o. Ẹni tó wá ní kíá 2000 tó wá ń bú láàmú pé bó làwọn èèyàn ṣe ń pa àwọn èèyàn mi. So ìwọ tán tọ́lọ́run ti fi ṣe head of state rí, o tún wá jẹ́ pé o ti sọ̀rọ̀ àrẹ dẹlẹ́yàmẹ̀yà. Kátẹ̀ ní Yorùbá àtàwọn ń jà tẹ́lẹ̀ yẹ kó wá kó ní à ẹ wo ọmọ ìyá kan náà ni wọ́n ẹ mọ̀ jàjà ló wá accuse gómìnà pé bó làwọn èèyàn ń ṣe ń pa èèyàn mi, tó sì wá jẹ́ pé àwọn èèyàn tiẹ̀ gangan ni wọ́n pa wá.
Wọ́n pa àwọn èèyàn.
Nígbà yẹn, ìwé eléyè lè fi ṣe president. Ó yé wọn dáadáa. Èébú náà ń bú wa, enemy of progress, kìnnìkan kìnnìkan, Jonathan gbowó lẹ̀ ni. Ẹ wá Jonathan lọ, ẹ béèrè àwọn tó bá gbowó lọ́wọ́ ẹ̀. The only thing tá a béèrè lọ́wọ́ ẹ̀ ni Was why it was easy for him to start Ìbàdàn Lagos Express, pé ah, báwo la bí ìṣe ràn mí lọ́wọ́ tó nǹkan péré tí wọ́n béèrè ní nǹkan yẹ kán parí láàrin ọdún 2, eléyìí tó wà ń bẹ́ẹ̀ ní ìsìn ọdún 5 rèé kì í parí rẹ̀.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín o.
Parí ò tí ì parí. À irọ́, àwọn èèyàn sọ pé mi tí ìjálẹ̀ lórí tí Yorùbá ń lọ tàbí tí ẹ̀yà tí Afẹ́nifẹ́re kọ sí ọ̀rọ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni sà.
Ní 2017, nígbà tá a rí i pé bí nǹkan ò ṣe lọ déédéé, Ọlọ́run wọn pa bàbá yìí fún wa ní ìsìnkú òun, bàbá Adébánjọ náà pé gbogbo Yorùbá, gbogbo Yorùbá, gbogbo àti tó bá wà lọ́dọ̀ ọba Afẹ́nifẹ́re tó sì láfẹ́nifẹ́re, gbogbo wọn ni wọ́n pè pé ṣé bí nǹkan ṣe ń lọ yìí ṣó dáa? Everybody sì ní kò dáa. In fact, Arẹ́gbẹ́ rán yàn wá, gómìnà Ọ̀yọ́ ó rán yàn wá sí meeting yẹn, gómìnà Èkó ó rán yàn wá pé ẹ ṣé bí bó ṣe bí kíní ṣe ń lọ yìí ṣó dáa? Wọ́n ní ò dáa. Kí ni ká ṣe? Ẹ jẹ́ ká ṣe ìpàdé ńlá nìbàdàn, ká fi yé gbogbo Nàìjíríà yìí pé ọkàn wa ó gbọgbẹ́, inú wa ò dùn sí bí nǹkan ṣe ń lọ. Òun la fi dá Yorùbá Summit Group tí mò ń ṣe
Òkòwé ẹ̀.
Abẹnugan wọn tí mò ń ṣe bẹ́ẹ̀ ni, tí mò ń polongo ètò tá a máa ń ṣe, wọn náà fi dálẹ̀. Nígbà tó ń dẹ̀ dálẹ̀, gbogbo state government ó wà nílẹ̀ Yorùbá ni wọ́n dá owó tá a fi ṣe ìpàdé yẹn. Ẹnìkan péré tó tún wá fún wa lówó tó yẹ pé personal money ni, Kábíyèsí Ọláìtàn, òun la fi gbé ìpàdé yẹn dúró. A wá pe àwọn Ìgbò, a pe àwọn South South, a pe àwọn North Central pé ẹ wá wo nǹkan tá a fẹ́ ṣe o, torí gbogbo yín náà ń complain. Àwọn North Central, wọ́n ń complain pé àwọn Fúlàní ń pa àwọn. Àwọn Ìgbò náà, wọ́n ń complain pé marginalization, tí Buhari bá yan èèyàn 10, mẹ́jọ yóò jẹ́ Òkè Ọya, yóò fún Yorùbá ní ẹyọ kan, yóò tún wá jẹ́ chairman bí wọ́n ṣe pín ìkẹwàá. Kò sí kí kankan tó ń lọ sílẹ̀ Ìgbò. Ọ̀dà ẹ̀yin náà máa bọ̀. Nígbà tá a wá ṣe kinní ọ̀hún, 35,000 people òun ni ó wá sí ìpàdé yẹn ní Ní July Nìbàdàn ní 2017.
Nìbàdàn. 2014.
2017 wọn lọ wá pé ìpàdé. Buhari ti débẹ̀ láti 2015, nítorí bí Buhari ò ṣe dáadáa náà láti pè pàdé. Àwa làwa pe gbogbo wọn pé tá a ní kí Yorùbá máa sọ pé kí aṣáà ní vice president, but ọ̀rọ̀ vice president kọ́ ló wà nílẹ̀ yìí. Ìyẹn jẹ́ lélẹ́yìí ń ṣe, èèyàn kọ́ la fi ń ṣèjọba, equality la fi ń ṣèjọba. Ẹni tó wá ní ẹ Yorùbá kan ní ó jẹ president làwọn bá lọ 2023, tí Yorùbá ò fẹ́ débẹ̀ tó fẹ́ ṣe restructuring tàbí tó lè sọ pé òun lè ṣe gan, Nàìjíríà òpin. Ẹ sọ, yes, ẹ dárúkọ Yorùbá náà fún mi, màá sì sọ díẹ̀ tí lè ṣe, tí ò sì ní ṣe, tí ò sì lágbára sí ṣe. So ẹ jẹ́ mọ́ ọ̀kọ́ gbọ́rọ̀ Yorùbá wá 2023.
Bàbá, jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín o.
Tá a wá ṣe tán.
Ok, ẹ máa sọ lọ, ẹ máa sọ tí ń lọ, ẹ máa sọ lọ sí.
Nígbà tá a wá ṣe tán, làwọn tá a pè, àwọn Igbo, àwọn Middle Belt, gbogbo wọn náà wá pé ah, níta ṣe dá o tó nǹkan tá a sọ bẹ́ẹ̀ communicate gbogbo wa. In fact, ọmọ Àdìo Ọ̀yọ́ State níbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn, ẹ̀gbọ́n mi San Akíntọ́lá, lọ́ọ̀yà, òun gangan ló ka communicate yẹn jáde. APC sì ni tí Yorùbá ń fẹ́ ní restructuring, pé n tá n fẹ́ òun ni restructuring. In fact, nínú meeting yẹn, Ààrẹ Ọ̀nà Kakanfò ó sọ ń bẹ̀ wípé kò tí ì dàrẹ́ gan gbà yẹn o, wípé n tí Yorùbá ń fẹ́ òun ni restructuring, bọ́ tí ò bá ṣe é ṣe, ká máa lọ. Fẹ́mi Fani Káyọ̀dé náà sọ̀rọ̀ ǹjọ́ náà, ó ní tí wọ́n bá ti gba restructuring, ká máa lọ, ká máa lọ, pé ká kúrò Nàìjíríà. So nínú wa gan, àwọn kan ti ń sọ ń bẹ̀ gan pé ká kúrò Nàìjíríà, ṣùgbọ́n àwọn àgbààgbà tí àwọn mọ̀ pé bàbá Awólọ́wọ̀ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni, ṣùgbọ́n àìgbọ́ gbogbo lẹ́nu abọ́ ibi tó sì tí àwọn àgbàlagbà tí wọ́n dá kínní ilẹ̀ tí wọ́n sì ń fẹ́ ni pé kí ìyà má jẹ wá bí ìyà ṣe jẹ àwọn Ìgbò nígbà táwọn Ìgbò láwọn ń lọ 1967.
Bẹ́ẹ̀ni sà.
Kí ìyà má jẹ wá, kọ́mọ̀dé pé gbogbo wọn ó dẹ́yẹ sí wa, pé gbogbo wa dẹ́yẹ sí ilẹ̀ Ìgbò. Òun la fi gbé kínní yẹn dìde. Nígbà tí àwọn yòókù náà wá rí àwọn Middle Belt, South South àti South East, làwọn adá tí wọ́n ń pè ní SMBLF sílẹ̀, ìyẹn ń pè ní South Middle Belt Forum. Bẹ́ẹ̀ ni, ó wà ní tier méjì. Àwọn tier alákọ̀ọ́kọ́, àwọn bàbá Adébánjọ, bàbá Clark, Dr. Pogu, àwọn yẹn náà wà ní tier alákọ̀ọ́kọ́ àti ní àwọn odò. Second tier làwa yìí wà. So nígbà tí wọ́n dá first tier lẹ̀, the very first meeting ilé bàbá Adébánjọ náà wọ́n ti ṣe ní Lẹ́kì, tí gbogbo àwọn tá à ń sọ yìí mẹ́ta tó kù, àwọn South East Igbo, àwọn South South àti kìíní, ni pé ǹdẹ́ yìí Yorùbá dánwò yìí o, àrírú ẹ̀rí o, àrírú ẹ̀rí. Gbogbo gómìnà yín ni wọ́n sì parapọ̀ tán náà, wọ́n fẹ́ restructuring. Ah, àwa náà ẹ ti pè wá ń jà nìyẹn o, ẹ jẹ́ ká dá ẹgbẹ́ báyìí lẹ̀ ká ló máa ṣe. Ìgbà yẹn la wá. The first meeting ní bàbá, second meeting Yenagoa láti lọ sí. The third meeting, òun ni wọ́n jẹ́ kí plane wa.
Poland Makurdi.
Kíní yẹn kó o, kíní yẹn kó o.
Ok.
Ní Makurdi, tó jẹ́ pé ìrìn àjò tó yẹ kó jẹ́ wákàtí 1, ó wá jẹ́ wákàtí 3 tí wọ́n ìgbàká land. Bàbá Adébánjọ, bàbá Clark dẹ̀ wà nù plane níbi tí wọ́n burú. So ń ta gbàpà land ń tí a gbọ́ táwọn Fúlàní ṣe ṣe ní Benue kò ṣeé sọ. Asunkún kò mẹ́ni, asun ẹkún gidi kúrò mẹ́. Ìgbà yẹn ni meeting yẹn ti wá dúró dáadáa. Inú meeting yẹn náà dẹ̀ rí, àwa la dàbí olórí mẹ́. Gbogbo wọn náà ni wọ́n á gba restructuring yẹn wọlé, nítorí pé nǹkan kan lèèyàn fi tan ọmọdé, nǹkan kan lèèyàn fi ń tan ọmọdé, torí wàá gbà, wàá gbà, wàá gbà kàrà lónìí, wàá gbà dòdò lọ́la, òun ni ọmọdé fi mojú àgbà. Bẹ́ẹ̀ ni, gbàkàrà lónìí, gba dòdò lọ́la, òun ni ọmọdé fi mojú àgbà. Aláti fún wọn náà ní nǹkan tí wọ́n fi mojú wa. A dẹ̀ ti ń ṣe meeting yẹn lọ fún mi ọdún 3 báyìí. Kò wá sí nǹkan táwọn Haúsá Fúlàní yóò ṣe láti fi da meeting yẹn rú. Kò sí nǹkan tí wọ́n ti ṣe. Ẹ kàn ronú sí gbogbo nǹkan tó wà ní ayé tó fi lè dàrú, wọ́n ti try ẹ̀. Eléyìí ló dẹ̀ jẹ́ the longest tá a ti rí Nàìjíríà táwọn kan ti kóra wọn jọ against àwọn tí wọ́n ń kó wa lẹ́rú, tó dẹ̀ jẹ́ kó successful. Ṣùgbọ́n awọ̀dún má pẹ́, nítorí mọ̀ wọn rẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni o.
Nítorí mọ̀ wọn rẹ̀ ni. Tí abáyẹrẹ sọ fún wọn ní ìsìn pé àwọn òṣèré restructuring mọ́ o, a fẹ́ dá dúró ní o, torí Afẹ́nifẹ́re náà ló ń represent Yorùbá níbẹ̀. Kò sẹ́gbẹ́ mi tó ń represent Yorùbá ju Afẹ́nifẹ́re lọ. Tábà sọ fún wọn pé ó dáa o, ẹ àti restructuring máa fẹ́ dá dúró ni o, wọn láwọn Yorùbá ti dé o, wọ́n tún wọ́n fẹ́ yọ wàhálẹ̀ o. Restructuring gbogbo wa fẹnu sí àwa mẹ́rin o, ẹnìkan ti dé nísìn, ó lóun nìkan fẹ́ lọ. Ẹgbẹ́ yẹn á dàrú immediately.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n nínú wọn náà, àwọn tí ò fẹ́ dúró náà ló pọ̀. Àwọn Ìgbò náà wọn ò fẹ́ dúró, ìwọ́n ẹnu wọn kọ́ ló ti jáde. Yorùbá náà fẹ́ lọ, ṣùgbọ́n ẹnu wa kọ́ ló ti jáde, torí tá a bá sọ bẹ́ẹ̀, á bẹ̀gbẹ́ jẹ́. Ní tó wá burú mbẹ̀ ni pé àwọn South South, wàhálà wà ní Ẹ̀dó lásán, Ẹ̀dó State lásán, èdè bíi mẹ́rin àbí márùn-ún òun ni wọ́n sọ mbẹ̀. Àwọn Afẹ́máyé, àwọn Auchi ọ̀tọ̀, àwọn Ẹ̀dó gan Benin ọ̀tọ̀, àwọn Isoko ọ̀tọ̀, àwọn Àkókò Ẹ̀dó ọ̀tọ̀. Now, ní state kan nìyẹn o. Ẹ wá wo gbogbo ilẹ̀ Yorùbá of six states, èdè kan ní gbogbo wa ń sọ. Àti kan náà gbogbo wa jọ ẹ tẹ ní mọ ẹni tó jẹ́ Jẹ̀bú, ẹni tó jẹ́
Ẹ̀gbá, Ọ̀yọ́.
Ẹ ní jẹ́ ẹni tó mọ̀ Ọ̀yọ́ lọ́dọ̀ tiwa ní, ṣùgbọ́n lọ́dọ̀ tiwọn, aṣọ Ẹ̀dó ó yàtọ̀ sáṣọ tí Ìsoko wọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Aṣọ Afẹ́máyé ó yàtọ̀ sí ti eléyìí tí Àkókò ẹ̀, gbogbo ẹ̀ ó Ìsoko, gbogbo ẹ̀ wọ́n nínú Ẹ̀dó lásán àti orí olórí wàhálà ni. Delta náà, the same thing.
Bẹ́ẹ̀ dé Warri lásán, ìlú kan, Ìjọ ń bẹ ń bẹ, Òròbó ń bẹ ń bẹ, Ṣèkírì wà ń bẹ, wọ́n ń jàjà tiwọn. Tẹ́ bá ní kẹ́lẹ́ mú lórí kan wá ní Warri, ẹ̀ ní rí o. Ìyẹn ló wá di wàhálà, torí tẹ́ bá ní ó dáa o, ó yá, afẹ́ wọn lọ, níbo ni South South ń lọ? Ìjà tí àwọn tiẹ̀ tó gbogbo yẹn náà, North Central. Ìgbà kan táwọn kan ní àwa Yorùbá máa ń ronú ẹ pé àmọ̀ ń dá lọ. Danjuma ní àwọn ò dá lọ́ndà wọn o. Nígbà tá a rí i pé ó fẹ́ da meeting rú, a ní ìyẹn sì fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, akèrèǹgè ni ó sọ ibi tí wọ́n tó.
Wọ́n sọkùnbọ̀ lọ́rùn.
Ẹ mú ìgbà tí wọ́n máa ń bèèrè lọ́wọ́ wa pé báwo lọ̀rọ̀ yín o, à máa ń gbọ́ fìrìfìrì pé ẹ fẹ́ lọ, àní àdá fẹ́ jọ ṣe kínní yìí, àwa mẹ́rẹ̀ẹ̀rin la fẹ́ gbára wa lẹ̀. Tá a bá sọ pé à ń lọ bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ ti dàrú o. Tá a bá wá ṣe ọgbọ́n, ìmọ̀, òye, Ọlọ́run dẹ̀ fi jíǹkì Yorùbá. Àwọn ará Georgia ń ta rò mọ́ ti Georgian Revolution nìyẹn, torí àwọn kan, ẹ̀yà mẹ́rin ni wọ́n ní Georgia, bíi tiwa yìí náà ni. Ẹ̀yà mẹ́rin yẹn, àwọn kan ti ń sọ̀rọ̀ fún bí 100 ọdún pé àwọn fẹ́ lọ, wọn ò rí lọ. Níwò ya, àwọn kan tẹ̀lé wọn, wọ́n di méjì, wọn ò rí ṣe náà. Ṣùgbọ́n méjì yẹn, ó ti wá ń di wàhálà, torí àwọn tó ń jẹ gàba, wọ́n ń jẹ gàba lórí wọn ju bí àwọn tó yà ìṣe ń jẹ gàba lé wa lórí. Nígbà táwọn kẹta náà láwọn máa dá sí báyìí, làwọn yẹn wọ́n mọ̀ pé wàhálà dé. Wọ́n wá jẹ́ kí gbogbo ilé ayé mọ ohun tó ń ṣe wọ́n. Ìyẹn là àti ìráyè ṣe, mo sì mọ̀ mẹ́ o. Nígbà táwọn yẹn wá rí bó ti pé mẹ́ta, làwọn tó ń jẹ gàba yẹn wá gbà pé kí wọ́n jókòó, kí wọ́n tún pín. Ìyẹn ni àwa náà ń ṣe pé nínú mẹ́fà, tí mẹ́rin bá sọ pé à ń lọ, yóò di wàhálà fáwọn rabi.
òun lọ,
Ṣùgbọ́n ikọ̀ kan lèèyàn yọ sẹ̀lẹ́kù. Bàbá la fẹ́ lọ jàun báwọn nísìn, wàhálà ni, wàhálà ni. Irú ẹ̀ ti ṣe wá, ó ti ṣojú wa. Tẹ bá sì wò ó, Mali, Central African Republic, Ethiopia, Sudan, àwọn ibi táwọn kan ti sọ pé àwọn ti fẹ́ lọ nílẹ̀ Áfíríkà mọ̀ ń dárúkọ yìí o. Àwọn wo ni wọ́n sì ń lò? Báwọn bá lo Jonathan, wọ́n lo baba President Ọbásanjọ́ pé kí wọ́n lọ bá wọn pẹ̀tù sí. Kí ni àwọn yẹn sì ń ṣe? Wọ́n ń jagun ni o. Gbogbo bí wọ́n dárúkọ yìí, àwọn tó fẹ́ lọ ń bẹ̀, wọ́n ń ja ogun, kọ́ máa yìnbọn síra, kó ó di ogun gidi. Wọn làwọn yẹn fi ń ṣe náà, fi ń pe àwọn èèyàn tiwa náà pé ó yá o, ẹ̀yin tẹ́ ẹ bá ti jẹ́ former head of state, tẹ́ ẹ ti rí ìrírí ayé, ẹ wá bá wa lọ pa náà ogun tó ń jà ní Mali, ló ń jà gbogbo ẹ̀. Ọmọ mi sọ pé Buhari gan ò ṣerú ẹ̀ rí for the 30 years tó ti kúrò níbẹ̀, tó tẹ̀sẹ̀ wá dá padà, kò mọ nǹkan kan mọ́.
Orídọ́ta.
Tí wọ́n ń sọ.
Ẹ ṣé gan ni, bàbá. Ẹ jẹ́ kí n gbé ìbéèrè ìwọlé fún yín. Ìbéèrè méjì ni. Number one tó wà ń bẹ̀ ni pé Sowore, kí làwọn Afẹ́nifẹ́re ń ṣe nípa Sowore? Ṣé wọ́n fẹ́ ràn lọ́wọ́ láti yọ́kò nínú lásìgbò tó kóra rẹ̀ sí ni, àbí kí lẹ̀ ń ṣe? Abẹ́ẹ̀ ní ṣe nǹkan lórí ẹ̀ ni.
Torí question tó béèrè yẹn, question dáadáa ni. Èmi gan fúnra mi ni mo wá Sowore lọ. Èmi fúnra mi ni mo wá, kì í ṣòun ló wá mi. Mo dẹ̀ wá mi wá lọ lórí orúkọ Afẹ́nifẹ́re tó Afẹ́nifẹ́re ò rán mi. Mo wá lọ nítorí pé mo rí i pé ó ń jàjàǹgbara. Mo sì bá sọ̀rọ̀ pé àbúrò kínní, bó ló ṣe é ṣe ó jẹ́ nǹkan kan mọ̀ pé èmi òun ń ṣe Yorùbá o. Lóun ń ṣe Yorùbá, ta ni ó ní Ìgbòbìnní l'Ondo State náà ní ẹ. Ó ní ṣùgbọ́n èdè táwọn ń sọ, ó ní Ìjọ làwọn. Mo sì bèèrè lọ́wọ́ àwọn tó wá láti eré abẹ yẹn, wọ́n lóòótọ́ ni pé Ìjọ ni wọ́n, ṣùgbọ́n school tí wọ́n ń dálẹ̀ ńbẹ̀, wọ́n ń sọ Yorùbá díẹ̀díẹ̀, wọ́n ń sọ Ìjọ náà ńbẹ̀. Mo ní mo tún padà lọ bá ẹ, ṣùgbọ́n bó o bá ní bó o ṣe Yorùbá, Ondo State ló wà. Ó ní kí n wo, ó ní tí n bá fẹ́ kí n wá sílùú ọ̀hún àwọn, kí n wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ó ní ìgbà yẹn màá tó mọ ìdí ẹ̀ tó mi ń sọ̀rọ̀. Èmi ò tí ì lè wá báyìí o. Ó dà sọ fún mi, ó ní bí Nàìjíríà ṣe ń treat Yorùbá, bẹ́ẹ̀ náà ni Yorùbá ṣe ń treat àwọn Ìgbòbìnrin. Ó ní wọ́n tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n mọ ẹnìkankan, pé ìgbà tán bá fẹ́ dìbò nìkan lọ́dún mẹ́rin mẹ́rin, òun làwọn máa ń rà àwọn èèyàn jọba. Ó ní.
Wọ́n ti gbàgbé àwọn pátápátá. Ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àti tẹ̀lé Yorùbá, ó ní yóò lè díẹ̀. Ó rí i pé Yorùbá gan wọ́n ń jẹ gàba láwọn lórí, pé èèyàn mélòó ló mọ̀ pé ibìkan ń bẹ lóńdó tó ń pè ní Ugbòbìnní? Tẹ́ bá dárúkọ Oǹdó, tẹ́ dárúkọ Àkúrẹ́, tẹ́ dárúkọ Ìlaramọ̀kín, bẹ́ẹ̀ dárúkọ Àkókó, gbogbo ẹ̀ wọ́n, ṣùgbọ́n ẹ dárúkọ Ugbòbìnní, ó ní kò sẹ́ni tó mọ àwọn. Ó ní wọ́n kàn ń fi àjẹ àwọn ni. Ó ní ọrọ̀ ajé sì ń bẹ lọ́dọ̀ àwọn tó yẹ kán tiẹ̀ develop. Wọ́n tó bá tiẹ̀ develop yẹn, ó ní bitumen ń bẹ lọ́dọ̀ pé yóò máa mú owó wá, àwọn aráàlú àwọn náà máa wọ́n lè sọ pé àwọn ń gbìyàn lé ayé, pé kò sí gómìnà náà, kò sí ìjọba náà, wọ́n máa ń kàn ti àwọn sẹ́yìn ní àmúnímọ̀bìnú. Ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ ńlá ni. Wọ́n ní wọ́n sọ pé Odùduwà àdìbọ́dù Odùduwà. Ó ní ṣé bẹ́ẹ̀ ṣe bí àwọn Haúsá Fúlàní ṣe jẹ gàba kọ́nà lẹ́yìn jẹ gàba láwọn tẹ́mátẹ̀ ní káwọn Benin wá lọ àbí kí Benin ó tẹ̀lé yín. Ó ní ẹ̀yin Yorùbá, ó yẹ lọ tún èrò ara yín pa. Mo sì sọ fáwọn leader mi, èmi tẹ̀rọ bóyá wọ́n sọ pé irọ́ ló pa. Àwọn leader mi, lóòótọ́ ló sọ, wọ́n lóòótọ́ gidi ló sọ. Wọ́n ní ṣùgbọ́n nǹkan kan ní pé láyé bàbá Ajásin òun ni wọ́n ti kọ́ àwọn school báyìí, wọ́n dẹ̀ ní information lọ́wọ́. Mo tún padà lọ́ba, ó lóòótọ́ ni ńlá bàbá Ajásin wọ́n ní wọ́n ṣiṣẹ́ àwọn ọ̀dà tó àwọn Afẹ́nifẹ́re náà ló ṣe ń gbà yẹn pé kájú máa sọ̀rọ̀, a máa wá ibi táyé tí ọ̀rọ̀ ó já sí. Ṣùgbọ́n nígbà tó yá, ó lóun fẹ́ ṣe president. Ó tún káàkiri, ó tún sọ jáde pé òun ń ṣe Yorùbá, ó sì ní Nàìjíríà lòun ń ṣe, pé òun ò fara mọ́ ẹ̀yà tòun, ó ti kéré jù. Ó sì ọ̀rọ̀ rẹ̀ sì fẹ́ bá tàwọn South South yẹn náà mú ńgbà kan kó tó di pé àwọn South South náà ti wá gbà. Ọ̀dà ńgbà míì tí ò bá tí ì rẹ ìjà, ìjà ò ṣeé parí.
Kò tọrọ.
Ntàwa náà rò nìyẹn pé nígbà tó bá wá débì kan, tó náà bá rí gbogbo bí àwa náà ṣe ń ṣe, ìbínú tó ń bí pé ilẹ̀ Yorùbá wọn ò tọ́jú àwọn kan wọ́n kàn wà lóńdó State ni, àwọn ò mọ nǹkan kan tó ń lọ. Oníkálukú tó bá jàjà kúrò ńbẹ̀, wọ́n ní bóun ṣe lọ sí yunifásitì òun lòún mọ̀. Má bínú pé wọn ti ẹ̀ ṣe bí ẹ̀, má bínú, ìbínú rẹ̀ náà ni á wà àtúnṣe ìgbọ́n tó bá rẹ̀ jà, ìjà tó parí.
Bẹ́ẹ̀ni sà.
Àwa ti ṣe meeting méjì lórí ẹ̀ pé a lè máa fọmọ yẹn náà nìkan lẹ̀bẹ̀, ṣùgbọ́n àárọ̀ àwọn èèyàn náà sí pé jẹ́ ká ràn lọ́wọ́ kí wọ́n náà òun ràn wá lọ́wọ́, àjọ délùú rẹ̀ náà, ká sọ àwọn èèyàn tó wà níbẹ̀ náà pé àsìkò ti tó tí gbogbo wa máa di kan náà. Ṣùgbọ́n kíní yẹn ò tí ì ṣeé ṣe torí àwọn iṣẹ́ kan tó wà lẹ̀. A dẹ̀ wá fúnra múra lóhùn náà pé kí nǹkan kan tó ṣẹlẹ̀ já gbọ́, ṣùgbọ́n lè tán wá mú lẹ́yìn ọjọ́ 3 yìí, ó lòdì sófin pátápátá. A dẹ̀ láti dìde nítorí nígbà kan tí àwọn Haúsá àti Yorùbá jà ní Ifẹ̀, tí wọ́n wá gbé odidi ọba aládé, gbogbo wọn jẹ́ 21, Àbújá náà tiẹ̀ kó wọn lọ, kàkà kọ́ kó wọn lọ sóṣogbo, Àbújá náà kó wọn lọ. Afẹ́nifẹ́re náà ló lọ gbà wọ́n lẹ̀ o.
Wọ́n kó ọba 21 ní Ifẹ̀ nígbà kan.
Bẹ́ẹ̀ ni, Afẹ́nifẹ́re ló lọ gbà wọ́n lẹ̀. Àwọn lawyers wa bíi Onígbèdé SAN, àwọn ni wọ́n lọ láti lọ gbà wọ́n lẹ̀ nígbà yẹn. Afẹ́nifẹ́re nìkan òun ló gba gbogbo àwọn ọba rẹ̀ àtàwọn yòókù tí wọ́n tì mọ́lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ kan náà tí wọ́n mú ní Kogi, ìwọ náà mọ̀, èmi lẹ́pẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Lórí ọ̀rọ̀ Afẹ́nifẹ́re náà.
David Olúwatìmílẹ́yìn.
Afẹ́nifẹ́re náà ló gba ọmọ yẹn lẹ̀ tó kó kì í ṣe nǹkan tá a máa ń ṣe ní gbogbo ìgbà ni. Wọ́n ti Sowore ó wá dé ojú pé káwá mú ní ọ̀kúnkúndùn. So láti bí ọjọ́ Monday lọ, ẹ̀yin náà máa rí ọwọ́ Afẹ́nifẹ́re lórí ọ̀rọ̀ Sowore.
Ẹ ṣe gan ni bàbá. Ìkejì tí mo tún ní fún yín ni pé lórí ọ̀rọ̀ force majeure, kí ni position tẹ́yìn gangan fún ara yín take àti position tí Afẹ́nifẹ́re take lórí ọ̀rọ̀ force majeure tí à ń ṣe lọ́wọ́ yìí?
Mi ò ní lè sọ lórí ti Afẹ́nifẹ́re, ṣùgbọ́n lórí ti SMBLF màá sọ méjì, nítorí pé àwọn àgbàlagbà wa gan wọn ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ Professor Banji Akíntóyè kó jẹ́ ọ̀rọ̀ tó ń mọ̀ béèrè lọ́wọ́ Afẹ́nifẹ́re, nítorí òun ni ó yẹ kí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, àwa kọ́ la lọ̀rọ̀. Torí ti sọ lálàkọ̀kọ́ pé ewúrẹ́ ò ní sọ pé òun ṣọmọ ìyá àgùntàn, àgùntàn ló sọ pé ìyá àwọn òbí dúdú. Ìwọ tó lọ ní 1983 tó kúrò Nàìjíríà, tó dé ní 2016, tí Afẹ́nifẹ́re tó ṣe gbogbo nǹkan fún ẹ, wọ́n rehabilitate ẹ, gbalẹ̀ fún ẹ, ṣe gbogbo ẹ̀ fún ẹ, tó tí ò tí ì pé ọdún 3 tó ti ẹni tí ó dàbí ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tí ó jọmọ ọba tó ṣàwọn wá bòun ṣe dé gọ̀bì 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 gọ̀bì, ojú ló ń kàn.
Ó máa dádé gbẹ̀yìn.
Ní dádé.
Bẹ́ẹ̀.
N tó ti ẹ̀gbọ́n mi nìyẹn. Now, àwa tá a ti ń ṣe SMBLF, a ti ń ṣe bọ̀ láti 2017. Ibi tá a dẹ̀ ń lọ náà ni pé kí àwa mẹ́rẹ̀ẹ̀rin, South West, South East, South South, Middle Belt, ká fi ọkàn papọ̀ sójú kan pé a fẹ́ máa lọ. Ṣùgbọ́n ibi tá a ti bẹ̀rẹ̀ tí ò ní mú wá lọ́wọ́, tí ò ní bu wá, tí ó ju wá ṣe, tó jẹ́ pé tábà pàjí ṣe la máa tá a bá fẹ́ mú jí ṣe la máa pàjí, ká máa fi ìjì hàn ìjì, ìjì tó bẹ̀rù ọlọ́dẹ. Àwọn á wò pé ká ṣe kí gbogbo ẹ̀ dùn, àwa ṣe bíi pé a ti ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ìwọ náà wá lọ bá wọn kan díẹ̀ nú wọn, ká níbi ìkan àbí méjì nú wọn, wọ́n jẹ́ àwọn tábà náà jọ ń ṣe meeting. Ẹ wá lọ papọ̀ pé ẹ ti dá ẹ lẹ́ẹ̀dágbẹ́lẹ̀ orúkọ ẹgbẹ́ wa, ibà àwọn kan náà ṣe, wọn kan náà ṣe ń lo Afẹ́nifẹ́re Renewal, but àwọn òtẹ̀ wá ń sọ pé àwọn ẹgbẹ́ mi lẹ̀, wọ́n wá ní ẹgbẹ́ tiwa gangan gan, SMBLF yẹn náà ló wá sọ pé ẹ táwọn bá ti jẹ́ kí gbogbo táwọn bá ti restructuring in 90 days, àwọn náà kúrò Nàìjíríà. Àwọn ọ̀gá wa ló wá sọ pé ẹ̀yin Yorùbá tí ẹ tó ti gbé ṣe yín dé. Nígbà tá a bẹ̀rẹ̀, ọkùnrin wà ńbẹ̀ lóòótọ́, ń bò ya àárí mọ́, which is true. Ó wá di pé ó tún ti káwọn kan jọ nù wa tán láwọn ń ṣe lé ìgbà ṣé ìgbà yẹn Yorùbá tún ti dé. Àwọn leaders wa ní àwọn ọmọ kan parẹ́. Ìgbà yẹn ní alàgbà Yínká Odùmákin àti àwọn tó jẹ́ alukoro fún àwọn zones mẹ́ta náà wá fi ṣèpàdé, náà wọ́n wá gbé kiri jáde pé àwa kọ́ ni a rán àwọn ilé iṣẹ́ o, nítorí pé wọ́n kàn ń lo orúkọ wa ni wọ́n gba àṣẹ. Ìyẹn kì í ṣe fẹ́yìn aráàlú gangan gan ni press release ẹ̀ fún àwọn gan tá àwa ti ń bá ṣe láti bí ọdún 3 ni pé àwa kọ́ la rán wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi láàyè ara mi, nípò ara mi, ní pé bí ọkùnrin réjò, bí obìnrin bá pa á, ẹ̀bí kéjò ti kú ni.
Daddy o, ẹ pẹ́ láyé. Daddy o, ẹ jẹun. Nǹkan tá a fẹ́ gbọ́ gangan lẹ́tí sọ yẹn pé.
Ní sùúrù pé ẹ bọ báyìí ni ẹ gbàdúrà pé kọ́lọ́hún fún wọn ṣe.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ṣùgbọ́n tọ́lọ́hún bá fún wọn ṣe, ẹlòmíì lè fẹ́ ṣe nǹkan dáadáa, kó jẹ́ pé àyà fẹ́ tún ojú ọmọ rẹ̀ ṣe, kó tún lọ bàjẹ́. Ìyẹn ọ̀kan. Ṣùgbọ́n lọ́rọ̀ tèmi o, nígbà táwọn kan bèèrè lọ́wọ́ mi, ó ní à, èmi ò lòdì sí ní táwọn lídà mi sọ ní pé ọ̀rọ̀ tí wọn ò fi lọ àwọn àṣà ní sọ pé àmọ́ rí, ṣùgbọ́n kò bá wa sọ. Bọ́ èmi náà wá fi kún pé ó lè má bá wa sọ, ṣùgbọ́n tó bá rí ṣe, ó rí ṣe, nítorí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kì í ṣe pé ẹnìkan ni ó lálẹ́ Yorùbá o. Ẹni tó bá lóun nìkan lòun lè ṣe, wàláì tàláì, mo fi ilé ayé tèmi jíǹkì rẹ̀ gbà ní sàdánkátà rẹ̀. Ṣùgbọ́n tèmi mọ̀ ní pé àgbájọ ọwọ́ la fi sọ̀yà.
Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí.
Ṣùgbọ́n nígbà tí mo lọ sí Israel, mo lọ represent Nàìjíríà náà ni. Wọ́n wá mú wa débì kan ní St. Herman tó wà ní ibi tí àwọn tó bá jẹ́ ẹlẹ́sìn ìgbàgbọ́, ibi tí Peter ti tó Jésù ti béèrè pé, "Who am I?" Tí yẹn ní, "You are the Son of God," tí ó sọ pé Pétérù pé kì í ṣe ẹnìkan ló fi kìíní pé ẹnu ó kọ́kọ́ sọ pé kì í ṣe èèyàn ló fi kìíní sí ọ lọ́kàn, láti òkè wá ni pé on rock will I build my church.
Lórí rẹ ni wọ́n kọ́.
Ibẹ̀ ni omi tí ó ń jáde wá sí River Jordan, orísun rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n òkè ńlá ni òkè yẹn wá gùn lọ fún bí ibùsọ̀ bíi 15. Ibi tí ẹ bá dúró sókè yẹn báyìí lẹ́ẹ̀mọ́ wo Syria sàlẹ̀ báyìí. Wọn náà ń pè ní Golan Heights. Ara Israel sì ilẹ̀ Syria ni o, ṣùgbọ́n Israel ò lè bá fún Syria mọ́ láéláé. Ìdí ẹ̀rí ẹ bá ti níbẹ̀ yẹn, kò tiẹ̀ ní ìdí pé nìkan fẹ́ wá bá ja ogun lódì kejì, wọ́n máa lose ni, nítorí ẹni tó bá lòun fẹ́ gun òkè yẹn, ibi tó ti mọ́tò ò lè kò sí, kò tí ì sí irú ọkọ̀ tí wọ́n ṣe tó lè gun òkè yẹn. Torí nígbà táwọn ọmọ Israel 1967 wọ́n fẹ́ get to that place, torí Syria gangan gan ló kọ́ fẹ́ bá wọn jà before Jordan. Kò sì sọ́nà mi tẹ́ fẹ́ gbàdé Israel ju bẹ̀yẹn lọ. Wọ́n lo gbogbo ọkọ̀, kò sílẹ̀ tó lè gòkè. Ọmọ ogun kan, àwọn general wà mẹ́wọ̀n wọ́n rí ṣe. Ọmọ ogun kan ni wọ́n sọ fún wa ní Israel, corporal ló ní ẹ̀jẹ̀ á lo kẹ́tẹ́kẹ́tẹ́, ẹṣin gan ò lè lọ, kẹ́tẹ́kẹ́tẹ́ nìkan ni. Kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn wọ́n á ń di gbogbo nǹkan ogun sí ní ara tẹ àwọn kan máa ń tẹ̀lé kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn tó fi ń dókè tí wọ́n mọ̀ jà. Kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ló lè bá wọn kó gbogbo ẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ nígbà tó máa kó débẹ̀ tán ní nǹkan bí aago 5 làwọn ará Syria jẹ́ wàá jí lọ́jọ́ tó máa bọ̀. Gbogbo àwọn tí Syria kó wá pé kán máa try láti gòkè yẹn ní ẹ lọ́dọ̀ tí wọn lọ́hùn làwọn ọmọ Israẹli pa. Kò tiẹ̀ sí ọmọ Israẹli kankan tó fara pa. Advantage ibẹ̀ nìyẹn. Bí tí mò ń bọ̀rọ̀ lọ ni pé ọmọ ogun lásán lásán tí ì ṣe general, òun ló mú àbá tí Israel fi gba ara wọn lẹ̀ ní that 7 day war, 6 day war ní 1967.
olórí
Ẹni tó bá ní nǹkan tó fi lè gba ilẹ̀ Yorùbá lẹ̀, èmi ò lọ́ta o, ṣùgbọ́n tó bá tiẹ̀ jẹ́ ọ̀tá tèmi o, àjàmọ́ nìyẹn. Nítorí kí ni gbogbo wa ń lé tèmi kájà kágbára wa lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé gan ni bàbá wa, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín o.
Ọ̀rọ̀ tèmi ni pé tó máa rí ṣe o, fine. Mo náà wá rí eléyìí táwa náà ṣe, iṣẹ́ rere rẹ̀ kò dúró o. Mo mọ ibi tá a bá ṣẹ́ dé, mo sì lè fọwọ́ sọ̀yà pé dúdùn ni ọ̀sán oṣù nínú ọdún tá a mú yìí, nǹkan rere rere ló máa dé bá wa nílẹ̀ Yorùbá.
Àmín.
Lágbára náà.
Everything scatter, scatter. Poor man dey suffer, suffer.
Anyone who knows not where the rain starts to beat him will never know where it stopped. The Nigeria 1999 Constitution is the poison pill killing Nigerians every day, bit by bit. Because inside this Nigeria 1999 Constitution, there are 68 federal exclusive items holding the key to our development and progress in Nigeria. And the Fulani-led federal government has deliberately denied Nigerians progress via the power of that 1999 Constitution. For instance, in the 68 items on that exclusive list, the federal government holds the exclusive right to provide the people with quality electricity, water, good roads, good healthcare, and schools. But in all of this, I'm sure you'll agree with me that the federal government has woefully failed us. Taking down that evil book of Lucifer is the key to our development and progress. It is either we turn off the tap from which the polluted water of bad governance runs, or we continue to mope in silence forever. Taking down the 1999 Constitution is a task that must be done. So come on, Join hands now with the Alliance Partners for the Movement of a New Nigeria, MNN, to kill the Nigerian 1999 Constitution.
Nigeria jaga jaga. Everything scatter scatter. Poor man dey suffer suffer. Bosa bosa.
This message is brought to you by the Voice of Liberty International.